Ṣe jẹ́ nìyẹn. Àwọn òsì kì í mọ̀fo, a kì í mọ̀, a kì í mú, a kì í hẹ̀rà tí ò lọ́mọ ọ́nú. Ìdí nìyẹn tó pé tá a bá fẹ́ ṣèwádìí tiwa, tá a bá fẹ́ jáde, àwọn ò ní jáde ká kàn máa jáde, ká máa pátá lẹ́nu, ká máa pa lọ́ lẹ́nu, ká máa pa lẹ́nu, ká máa sọ, ká máa mú gbogbo ẹ̀ mọ́ra wọn. A máa sọ bó ṣe lọ ni. Nítorí náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ jókòó, tí ẹ bá fẹ́ gbọ́ ìtàn ọmọ tó ló sọnù nílùú Èkó, nítorí pé a rí i pé Sahara Reporter, wọ́n ti lọ ṣèwádìí nílé iṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n gbogbo ohun tó ń sọ wọ́n lọ́gàá ọlọ́pàá láwọn òwò ọmọdún wọn ògún complain, ọmọ ọdún 16 kan wá, ọmọ ọdún mẹ́rìndínkan kan ò sọnù, ẹ àwọn arrest ẹnìkankan. Ẹ wò mí, gbogbo abí ọmọ ayé o, wọ́n ti fẹ́ tọwọ́ bọ case ọmọ tá à ń wá yìí, ọmọ tó sọnù yìí, Ọlásùnkànmí, tí wọ́n mọ̀ pé tí wọ́n mọ̀ sí Ọlás Consultant Center tó ní nílùú Lásù. Ọmọ yìí kì í ṣọmọ olówó, ọmọ tálíkà ní. Oríyọmí Hamzat, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ o, wá gbà wá. Ẹ dákun, ẹ bá mi tag Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat, dákun, torí ìtọ́lọ́run, jáde o, wá bá wa gbà àwọn òbí yìí sílẹ̀, wọ́n ń bọ̀ wá sọ́fíìsì ẹ. Nítorí gbogbo ọmọ Nàìjíríà gbọ́dọ̀ mọ̀ wípé wọ́n ti fẹ́ bo case mọ́lẹ̀. Ṣé ẹ̀dẹ̀ rí kíní gbọ́mọgbọ́mọ ìjọ Celestial, ó ti ń pọ̀ jù o. Kò ṣe kì í ṣe pé bóyá èèyàn borúkọ ọjọ́ kankan jẹ́ o. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, I expect ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elders, leaders, wípé kẹ́ ẹ gbé ìgbésẹ̀, wípé kẹ́ ẹ gbé ìgbésẹ̀. Tẹ́ ẹ bá ti gbé ìgbésẹ̀, a jẹ́ wípé àwọn ọmọ ọ̀rọ̀ wípé ẹ̀ ń fọwọ́ bò mọ́lẹ̀, àti pé kò síbi tẹ́ ẹ lè gọ sí, kò síbi tí ẹ lè gọ sí ní abẹ́ ọ̀run yìí. Ẹ̀yin ìjọ Celestial Church of Christ, ẹ máa bá mi tag Celestial Heritage. Bí mo ṣe ń pè yẹn, mọ́ wá kẹ́ mọ́ tag wọn. Celestial Reality Show, ẹ máa bá mi tag bọ̀dà Victor. Hey, oh my God, àbẹ́ ẹ̀ mọ nǹkan tí mò ń sọ ni. Celestial Reality Check, ẹ bá mi tag ẹ. Ẹ bá mi tag Celestial Heritage, ẹ bá mi tag ẹ. Ẹ bá mi tag Àgídìgbò, ẹ máa tag ẹ. Ẹ máa bá mi tag CCC Task Force, ìyẹn Celestial Church of Christ Task Force, ìyẹn àwọn bàbá, mo ti gbàgbé orúkọ bàbá, orúkọ bàbá yìí màá rántí. Ẹ máa tag wọn, Celestial Church of Christ Task Force, Celestial Church of Christ worldwide, àwọn tó wà ní Mẹ̀kọ́, general general. Ẹ máa tag gbogbo Celestial tẹ́ ẹ bá ti rí, ẹni olùṣọ́ tẹ́ ẹ bá ti rí, ẹni ẹnìkan tó sọ pé ẹlẹ́mìí lòun níjọ Cele, ẹ mọ̀ tag ẹ. Ẹni ọmọ ọjọ́, ẹ máa tag anything taggable. Tó ti débí? Ṣé ẹ̀yìn Celestial Reality Check ti débí? Victor Ọláàrẹ, ó ti débí. Ẹ bá mi tag ẹ, àwọn ti rí ẹ. Ẹ bá mi tag Celestial Heritage, ẹ káàgò náà, Task Force, Oríyọmí Hamzat, ẹ tag ẹ. Àgídìgbò, ẹ tag ẹ. Kọ́kọ́rọ́ Alátẹ, ẹ tag ẹ. Oríyọmí Hamzat, gbà wá o, wọ́n ti fẹ́ fọwọ́ ọlá gbá wa lójú. Gbogbo abiyọmọ ayé àti tọ̀run, ẹ wá gbọ́ ohun tí a rí gbọ́ ni wípé ọmọ ọdún 26 kan wọn ló sọnù. Orúkọ ẹ̀ ń jẹ́ Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá. Gbogbo ẹ̀ làwọn náà ti kọ́ nùwé o. Ògúnbọ̀dé lórúkọ bàbá rẹ̀. Lọ́jọ́ 16 òun lọmọ yìí sọnù o. Gbogbo ìtàn gbé sórí pọ́nmọ 16 years, ọmọ yìí èso ọmọ 16 years o, wọ́n sì ti ń wá. Ṣé ẹ wá ráwọn ìjọ Celestial? Ìdí tá a ṣe fẹ́ pariwo síta ni wípé ó láwọn cases kan tí mo ti treat, mo fẹ́ flashback. Ṣe láwọn tó máa ń lura, tó máa ń jà, Celestial Metro yẹn, àwọn máa ń jà tiwọn, à ní sọ̀rọ̀ nípa metro.
Àwọn tó wà lamẹ́ríkà mi tó máa ń jà yẹn, a máa ní sọ̀rọ̀ nípa metro. Àwọn máa ń jà ní, wọ́n máa ń disgrace ara wọn, wọ́n máa ń disgrace ìjọ ni. Kódà up to now, gọ́jọ́ tí wọ́n ti ń sọ, wọn ò tí ì rí sèrí àkankan dá fún wọn, wọn ò tí ì ti ilé ìjọsìn yẹn pa. Ìgbà tó bá wù wọ́n ni ọlọ́pàá máa, àwọn ọmọ kiri mìíràn ọlọ́pàá, wọ́n á kó bàtà wọnú metro, wọ́n á máa tẹ̀bẹ̀ bàṣubàṣu, wọ́n á máa pe backup fúnra wọn. Olùṣọ́ á máa fa ò lè gbèsè wọn, wọ́n máa ń yẹ̀yẹ́ ara wọn. Ìjọ Celestial Worldwide náà tán láwọn aláṣẹ, wọn ò rí nǹkan dá sí. Nígbà tó pé dọ́là náà send sí Nàìjíríà, wọ́n send ẹ̀ sí mẹ́ẹ̀kan, wọn ò lè sọ̀rọ̀. Ìyẹn dùn yìí. Ṣé ẹ rántí sórí dóńgó dóńgó kan tó ṣẹlẹ̀ náà? Dóńgó tí wọ́n sọ wípé ó dẹ̀ pé June 2nd, 2023 lọ́rọ̀ ní case dóńgó ṣẹlẹ̀ tá a treat ẹ̀, tí wọ́n ló lọ sí ìjọ Cele kan, wọ́n ló lọ bá wọn tó lọ kó soakaway, àbí kí ló lọ bá wọn, bí ó lọ gbẹ́kànga àbò lọ tó kó sínú soakaway, tó lọ bá wọn ṣiṣẹ́ láyìíká, tó kú sínú soakaway. Ẹ̀hẹ́n, títí dì sí yìí, àwọn ìjọ Celestial, àwọn tá sọ bàbá Ogun, kí lorúkọ bàbá? Ẹjọ ẹran mi ló tún bàbá, orúkọ bàbá yìí, bàbá Bàdágìrì yìí tó jẹ́ chairman àwọn Celestial Church, Celestial Task Force. Gbogbo ohun tí bàbá àvọ̀n yìí, àbí kí lorúkọ bàbá, mo ti gbàgbé, ẹ̀rọ mi ló tún orúkọ bàbá yẹn. Gbogbo ohun tí bàbá sọ, wọ́n ń ṣèwádìí náà ni. Up till now, bàbá àjọvì adà fún yín, bàbá àjọvì, gbogbo ohun tí bàbá àjọvì sọ pé wọ́n máa ṣe, tí Cele máa ṣe, ìjọ Celestial Church of Christ International lẹ́pẹ̀rẹ̀ ayé o, worldwide, up till now, ẹjọ́ case yẹn, báwo lẹ ṣe ṣe? Ṣé wọ́n ti sòkú dóńgó up till now? Àgbọ̀n kankan mọ́, wọn ò ní fún wa ní update torí pé ìjọ Celestial kìnnìkan kìnnìkan, ẹ mọ́ borúkọ wa jẹ́, wọ́n rìn mọ́lẹ̀, wọ́n á bò wá cover up olùṣọ́ àtọmọ ọjọ́ àti gbogbo wọn ní àgbọ̀n kankan mọ́. Case dóńgó up till now, wọ́n peg ẹ̀ síbẹ̀ ní àgbọ̀n kankan mọ́. Lẹ́yìn tí dóńgó ṣe pé recently a sọ̀rọ̀ nípa olùṣọ́ tó mú arábìnrin kan lọ ṣèwé odò. Hey, Celestial, what is the update? Àfi kẹ́ ẹ mọ̀ jà sóyè, kẹ́ ẹ mọ̀ gbéra yín lọ kóòtù, ìyẹn nìkan lẹ́mọ̀. Update nípa èèyàn tó ń àwọn èèyàn ń kú ní tó ń rọ̀ mọ́jọ bí ìjọ bí ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ yìí, kí lẹ̀ ń ṣe sí? Lẹ́tà kankan ò jáde, update kankan ò jáde láti headquarter. Ẹ máa kàn pẹ́, ẹ máa gbé bàbá àjòfì lẹ máa lò fún wa, lẹ máa ní kí bàbá lọ síbẹ̀ kó lọ ṣe. Tó bá ti lọ síbẹ̀, tó bá ti ṣe, wọ́n máa ní wọ́n fẹ́ update wa. Up to now, àwọn ò ní rí nǹkan kan ṣe sí mọ́. Ọmọ tó kú sódò yẹn, èyí tó wá burú jù ní wípé up to now tá a ti pariwo wípé kọ́mọ máa mú yàn lọ sódò lọ wẹ̀ o, kíní yẹn risk o, kíní kan ṣé modality tẹ́ ẹ fẹ́ kí àwọn olùṣọ́ yín máa lò, ààrí lẹ́tà kankan to that effect kẹ́ ẹ send ẹ̀. A sì ń gbọ́ pé àwọn olùṣọ́ kan sì mú àwọn èèyàn kan tó wà vulnerable, àwọn elétí dídí, àwọn bóyá wọn ò dẹ̀ gbọ́n tó ń ṣẹlẹ̀ ni wọ́n sì ń kó wọn lọ sódò lọ wẹ̀. Ẹ̀ ń risk life àwọn èèyàn. Àwọn Cele sì ń yọ ìgbálẹ̀, wọ́n sì fi láwọn ń lé èmèrè jáde, àfi bẹ́ẹ̀ pé èmèrè ló máa lé ìgbálẹ̀ yẹn, ló máa lé èmèrè nú kìíní jáde, wọ́n máa fi wọn. Ẹ tí ìsọmọdáàtì tẹ́ ẹ mọ fi ṣe gbogbo àwọn kìíní yẹn tẹ́ ń disgrace ara yín. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán, ẹ máa jáde síta, ẹ lè máa fún wa ní update. Up to now, ànígbọ̀n kankan mọ́, ànígbọ̀n kankan mọ́ o. Ẹ máa bá mi dí o, ẹ máa bá mi dí o. Ìyẹn tún lọ. Ṣé ẹ rántí case bọ̀bọ̀ Gbénga kan báyìí tí mo treat, tá a sọ nípa case yẹn, bọ̀bọ̀ tó kú ní Accra, Ghana, tá a gbé ẹjọ́ olùṣọ́ yẹn wá ní Bethel, El Bethel Parish tó wà ní Accra, Ghana ní story yẹn ti ṣẹlẹ̀. Èmi náà mo treat ẹ̀. Bọ̀bọ̀ yẹn kú, wọ́n lọ, àbúrò olùṣọ́ oní nọ́ọ̀sì tán lọ pè wá, quack nurse, pé kó fún lábẹ́rẹ́. Ó fún bọ̀bọ̀ yẹn lábẹ́rẹ́ nínú church. Bọ̀bọ̀ yẹn dẹ̀ kú. Gbénga dẹ̀ kú sínú church. Ìgbà tí bọ̀bọ̀ Gbénga yẹn kú tán, olùṣọ́ yẹn dẹ̀ lọ gbé sí mọ́ṣúárì. Ó ní òun ò ráyè láti sin òkú pé torí òun fẹ́ ṣe birthday, pé òun fẹ́ ṣe birthday. Àtìgbà tó olùṣọ́ ṣe party o, olùṣọ́ ní òun ti dájọ́, òun gbọ́dọ̀ ṣe birthday òun o. Ẹ tó kú kọ́ lọ gbé síbẹ̀ náà, òun ò tí ráyè tiẹ̀. Ìgbà tó ṣe party ẹ̀ tán, tá a bẹ̀rẹ̀ sí í ṣe, tá à ń ṣe dragging dragging, táwọn èèyàn sọ, táṣìírí ti ń tú síta ni wọ́n tó sin bọ̀bọ̀ yẹn. Hey, Celestial Worldwide International. Ẹ̀yin Celestial Worldwide, kí ni nǹkan tẹ́ ẹ ṣe? It was lórí social media láti drag olùṣọ́ yẹn, nítorí pé olùṣọ́ yẹn ò lọ sọ́dọ̀ family yẹn gan, kò lọ fún condolence visit pé à lágbájá ọmọ yín ṣaláìsí, ó kú, because olùṣọ́ yẹn ló tẹ̀lé lárábìnrin, arákùnrin yẹn tẹ̀lé láti Nàìjíríà. Ìwọ bàbá yẹn ló mú Gbénga láti Nàìjíríà tó tẹ̀lé lọ sí Accra, Ghana, tó ló jẹ́ pé instrumentalist ni bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá rántí case tí mo treat yẹn. At the end of the day, olùṣọ́ Adékànmí ọ̀kan làwọn kò lọ sọ́dọ̀ ẹbí, kò lọ sọ́dọ̀ ará o. Orí bíi láti drag ẹ̀. Thank you so much for the gift. God bless you, Prince. Lórí bíi Prince Adégòkè, ẹ ṣé gan sir. Láti orí social media láti drag wípé báwo lèèyàn ṣe máa kú, kó tiẹ̀ sí lẹ́tà láti ọ̀dọ̀ Celestial Church Worldwide, International, worldwide. There is God o. To that effect, kẹ́tì ẹ̀ send condolence sí wọn pé à ẹ mà bá wọn káàánú ipe kan nínú àwọn ọmọdé tó jẹ́ instrumentalist tó ti sìnjọ sìnjọ, tó tún tẹ̀lé jọ, tó tún tẹ̀lé sẹ̀lẹ̀ láti Nàìjíríà, tó tún lọ sí Accra, Ghana, àbúrò olùṣọ́ ló fún lábẹ́rẹ́, ṣe bẹ́ẹ̀ bò mọ́lẹ̀ ní up till now. Kí ni update tẹ́ jáde tẹ́ fún wa lórí? Then at the end of the day, ìgbà tí gbogbo kíní tún ṣẹlẹ̀, olùṣọ́ yẹn ní àgídí, àwa náà wá bá a pò ó wípé o gbọ́dọ̀ jáde. Àbúrò bọ̀bọ́ yẹn tó jẹ́ pé àwọn méjì ni lọ́dọ̀ ìyá ẹ̀, ọlẹ́dì yẹn náà tún jáde, ó sọ̀rọ̀. Ìgbà tá a drag olùṣọ́ yìí, lolùṣọ́ yìí máa tó kọ lẹ́tà lání kó lọ kọ apology letter sí family yẹn, kó dẹ̀ kọ condolence pé òun sorry pẹ̀lú gbogbo ìwà rádaràda, ìwà òṣì tó òun lù, tó òun wù. Ẹ̀yin ìṣẹ̀lẹ̀ ẹ̀ bò mọ́lẹ̀. In tó dùn mí jù ní wípé ó yẹ kẹ́ ẹ máa dá sèríà fáwọn people yẹn. Ẹ sọ fún wa, ká ní nǹkan bá ṣẹlẹ̀, tẹ́yìn kan bá gbé ìgbésẹ̀ kọ́mọ́ kí á ti ẹ gbé ìgbésẹ̀ akin pé nǹkan báyìí ṣẹlẹ̀, okay, what do we do? Olùṣọ́ yìí ó dà, á suspend ẹ, a ṣe nǹkan báyìí fún ẹ, àwa inú wa máa dùn, a máa rí pé ẹ ń gbé ìgbésẹ̀, ẹ ń ṣe dáadáa. Ṣùgbọ́n ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi ìpá wa aráàlú àbá àtàwà lórí social media, ẹ fi pé a máa tẹ̀lé trend yẹn bó ṣe ń lọ ni. Gbọmọgbọmọ yẹn ti ń pọ̀ jù. A rí wípé ẹnu ò kì í sìn lára afọ́kẹ́ẹ̀mù yín. Afọ́ọ̀sì bọ̀bọ̀ yẹn nínú social media, gbà tá a drag ẹ̀ tán tí wọ́n pò pọ̀ ju àbẹ̀tà pass my landlord generator lọ, ló tó ṣe apology letter yẹn pẹ̀lú kò ṣe wí lílì náà, kò kàn ní choice ni, ló tó send condolence letter bí wọ́n send ẹ̀ sí wọn. Ìyẹn tún lọ o. Ṣé ẹ rántí olùṣọ́ ṣé ní Ọ̀ṣun State ni tí wọ́n dáná sun mọ́nú ilé nínú church náà pa sí? Ṣé ẹ rántí olùṣọ́ tí assistant olùṣọ́, igbákejì olùṣọ́ tó lù ú pa? Ẹ jọ̀ọ́, bàbá àjọbì, you were in Ọ̀ṣun State, ẹ lọ bẹ̀. Ibo lẹ bọ́rọ̀ yẹn dé up to now? Ṣé ẹ feed public back? Bọ̀bọ́ yẹn tó pa olùṣọ́ yẹn, igbákejì olùṣọ́ tó rọ́mọ sẹ̀lẹ̀ tó ọmọ sẹ̀lẹ̀ ni tó pa ọmọ, tó pa olùṣọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá wa dá sí. Kí lẹ ṣe fún? Kí ló ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé ẹ ti gbé lọ ilé ẹjọ́? Ẹjọ́ kí ni ìdájọ́ ẹ̀? Ẹ sọ fún wa o. Kí ni ìdájọ́ ẹ̀? Kí ni update tẹ́ fẹ́ fún wa? Ẹ tí rí update now. Ọ̀rọ̀ ilé ìtún wa ọ̀pọ̀ bẹ́ẹ̀ wa kọ̀ bá yín to mention few la kàn ṣe fún yín, kẹ́ lè mọ̀ pé àwa gan and follow yín. All eyes on you. Tẹ́ ẹ bá ṣe dáadáa, máa sọ. Kì í ṣe pé èèyàn kórìíra ìjọ kankan nígbà títí kọ́ ẹ̀yìn Abdulrahman Alápàtà nílọrin tó ṣẹlẹ̀ ṣáà sọ ni ẹ lè ní ká má sọ o. Now tí arápọ̀ bọ́ yìí, 16 oṣù kejì. The contrary to gbogbo story tí àwọn ilé ọṣẹ́ ọlọ́pàá fẹ́ máa gbé jáde, ẹ̀yin Cele, ṣẹ́yìn lẹ tún rìn ní ẹ fẹ́ tọwọ́ bọ case lójú, ẹ lè rí tọwọ́ bọ̀ lójú. Ẹ lè rí tọwọ́ bọ̀ lójú. Ẹnikẹ́ni, àwọn ò fẹ́ mọ ẹ̀sìn yẹn, tó bá ṣe nǹkan tí ò tọ́ láwùjọ tá a wà yìí, àwọn ò ní bò àfẹ́mọ́ bẹ́ẹ̀ ni yẹn ṣe tóbi tó nú ayé, kò ju Ọlọ́run lọ. A máa sọ. So ẹ̀yin ìjọ Celestial, àwọn mo rí pé àwọn tí ń gbé ìgbésẹ̀ kan nígbà tí Sahara Reporters, nígbà tí wọ́n lọ, tí kan lára wọn lọ interview iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n láwọn ò, wọ́n lọ́mọ kan kò sọnù, ọmọ ọdún 16 tá ń sọ fún yín pé ọmọ 16 years là ń wá. Àléyàn sọnù láti February 16, ọmọ 26 years going to 27. Ẹlẹ́ẹ̀gbọ́ àwọn tẹ́ ààrẹ ti síbẹ̀ ń kọ́, a ti ṣe ìwádìí, wọ́n láwọn àwọn ọlọ́pàá ní wọn lọ wú òkú kankan. Fine, ohun tá a gbọ́ àti bè lọ́wọ́ àwọn òbí ọmọ yìí, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ò pe àwọn pé wọ́n rí òkú kankan, ṣùgbọ́n àwọn tó ń gbé ní vicinity yẹn, interview nítorí Yomi Hamzat rèé o, wọ́n lè kó bá wa ṣèwádìí bóyá bẹ́ẹ̀ lórí lóòótọ́. Wọ́n ní wọ́n wá wú òkú kan ládùúgbò yẹn. Ṣé ẹ rọ́mọ tó sọnù yìí? Kì í ṣe wípé ní ìjọ Cele lọmọ yẹn lọ. Ohun tá a rí gbọ́ ni wípé arábìnrin àfẹ́sọ́nù ẹ̀ ó ń gbé ní àdúgbò PPL. Wọ́n ní òun arábìnrin yìí, wọ́n ní lọ́nà àjà níbi ọ̀nà PPL yẹn, tẹ́ bá ti wà bẹ́ẹ̀ yẹn máa òkè. Mò ń bọ̀, ọ̀nà àjà kọ́ mò ń bọ̀, ọ̀nà àjà kọ́ níbẹ̀ yẹn, another case nìyẹn. Ẹ̀hẹ́, mi ò sọ case, mi tí sọ case kan, mi ò gbọ́dọ̀ gbàgbé. Ẹ rántí case bàbá ìjọ Cele, ọmọ ẹgbẹ́, ọmọ member IBLC ni o, tí ó jẹ́ ajínigbé tó máa ń gbèyàn, ẹ mọ̀ kígí ẹ mọ̀jà sọ tán kí ẹ tó máa ń jiyàn gbé. Bàbá àjọ ẹ̀yin Cele ṣe máa jìnnà yẹn, bàbá àjọ tí wọ́n lù pa lọ́nà àjà, ẹ rántí? Ó lọ jiyàn gbé, ara àwọn tó ń jiyàn gbé, àwọn èèyàn ló fún ní jungle justice. Wọ́n lu bàbá àjọ, ìkan lára àwọn bàbá àjọ Celestial, wọ́n lù pa. Ó sì máa ń náwó ara owó àwọn tó bá ti jí gbé, tó bá ti san owó ìránsọ́ọ̀mù fún owó yẹn ní wọ́n ń ná ní ṣọ́ọ̀ṣì tí ń kó fún wọn. Wọ́n wá padà jáde, wọ́n kọ̀ọ̀kan lẹ́tà, wọ́n láwọn àwọn disown, àwọn deny yẹn, kì í ṣe member wọn. Bí ara member wọn níjọ́ tó ti ń post káàkiri pé òun jẹ́ lára member yẹn, ẹ̀ lè sọ̀rọ̀. Ẹ̀yìn PPL lásán ló wà. Ẹ já padà sórí ọ̀rọ̀ sórí ọmọ yẹn. PPL yẹn lọ́nà ọ̀làsùn ni. Ìyàwó àfẹ́sọ́nù ẹ̀, wọ́n ló rẹ̀, ìyẹn ò lè so oúnjẹ, kò lè jẹun. Gẹ́gẹ́ bí ọmọ tó kọ́ nílé rẹ̀, ó wá ra oúnjẹ, ó lọ gbé fún ọmọ yẹn. Ìgbà tó ra oúnjẹ tó gbé fún ọmọ yẹn tán, ó wá padà sílé. Ṣẹ̀wọ̀n gẹ́gẹ́ bí olólùfẹ́, ìyàwó náà máa pè é. Ah, ok, ẹ ti sọ bàbá Victor lọ́rọ̀ ẹ ṣe jàre lásán. Mo ti rántí sórí bàbá tí mo meet yẹn ní ọ̀nà àjà, bàbá tí bàbá àjọ yín, ẹ má bínú, lára àwọn bàbá àjọ yín, bàbá mísàlẹ́lẹ̀ yìí náà lọ lára àwọn ìjà bàbá àjọ yín tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n lù pàǹjọ òní lọ́nà àjà, òun ló jẹ́ kájọ kó sí mi lẹ́nu, ẹ má bínú. PPL lọ́nà lásán. Arákùnrin yìí ó wá ń padà sílé, ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ náà ń pè ṣe bó ti gbóúnjẹ fún tó ti ń padà. Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ wá béèrè pé ẹ lọ níbo ló dé? Ah, ó lóun ti dé side church. Ó ní church, God bless you. Ah, bàbá wa Ali, bàbá godfather wa, God bless you. Arákùnrin sọ pé òun ti dé side church. Ọ̀rẹ́ ẹ̀ kan náà pè é, ó lóun ti dé side church. Ìgbà tó yá, bàbá àjọ yín kọ́, bàbá ìjọ wọn ni Cele ni Cele lẹ̀ ń lọ. Ara àwọn bàbá àjọ yín tí ń disgrace àwọn tí ń wọṣọ, tí ń wọṣọ Cele náà nìyẹn. Ibi ó ń kówó lọ sí mẹ̀kọ́ àbí ẹ má sọ yẹn o. Ara bàbá àjọ yín ni, ẹ mọ́ dìnnà yìí o, bàbá àjọ Cele member ara àwọn bàbá àwọn power on the top àbí àwọn boss on the top yín kọ́ ni, IBLC yín kọ́ ni. Ẹ ṣé mo dìnnà yẹn ni.
Ẹ já padà sí sórí tá à ń sọjà rẹ mọ́ dá àwọn bọ̀dà Victor lóhùn. Arákùnrin wa ń padà lọ sílé, ìyàwó ẹ̀ ń pè é, àfẹ́sọ́nà, ibo ló dé? Lóò ti dé church. Ọ̀rẹ́ ẹ̀ kan náà pè táìmì yẹn, níbo ló dé? Olùsá side church kò tí ń lọ ọ̀nà poro yẹn, wọ́n máa gbà ó ń gba ibẹ̀ lọ. Aago 8 wọ́n ní Ọlọ́run ṣe, kò ní pẹ́ délé. Ìgbà tó yá, nọ́ọ̀bẹ̀ ò lọ mọ́. Ìyàwó àfẹ́sọ́nà ò gbọ́n kan mọ́. Ọjọ́ kejì, kí ló dé? Ó ṣàṣàyè lọ, ó lọ report ní ọjọ́ police station. Àyà ọkọ àfẹ́sọ́nà ó wá sọ́dọ̀, ó mọ̀ gbóúnjẹ wà. Ìgbà tó ń padà lọ, ibi báyìí ló sọ pé òun dé, òun ò dẹ̀ gbúrò ẹ̀ mọ́ títí dì sí àwọn òrí. Ìgbà tí ọ̀rẹ́ náà máa sọpọ̀, ọ̀rẹ́ kan ní ó pò òun náà, ìgbà tó ń pe gan sáìgbà yẹn náà ló wà láti ìgbà yẹn náà. Time wo ló pé? Time wo ni? Ok, wọ́n ní lọ́nà, wọ́n ní PPL is before, ok, Amukoko àbí Okoko Michael, ok, before Okoko, wọ́n ní before Okoko Michael. Ṣe pé Ìbàdàn làwa ń gbé, Ìbàdàn ní Olúyọ̀lé, ibẹ̀ làwa ń gbé. Àwọn òrílì mọ gbogbo àdúgbò yìí lẹ́kọ̀ọ́, ọmọ oko làwa tó gbó kira. So kí mo fẹ́ fàyọ́ bẹ̀, wọ́n ní láti gba inú wọn ò ti rí ọmọ yẹn mọ́. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ lọ́lé ọjọ́ yẹn. Ọmọ yẹn pè yá ẹ̀ pé kò jọ kó send owó sùn, tí ò ṣẹlẹ̀ rí. Ọmọ tí mo ń fún ìyá rẹ̀ lówó, ẹ má gbàgbé pé ọmọ yẹn ní business center nínú lásán, Hollas Consultant Center, gbogbo èèyàn ló mọ̀. Ó ń ṣe photocopy. Tẹ bá fẹ́ ṣe photocopy, ẹ fẹ́ print nǹkan, ẹ fẹ́ ṣe ID card, ẹ fẹ́ ṣe anything, àbáyín ṣe stickers, everything, gbogbo tẹ bá fẹ́ ṣe lọmọ yìí bá wọn ṣe handout, àbá wọn print ẹ, gbogbo àwọn ọmọ àwọn ẹmọ ẹ̀yin tẹ́ ti jẹ́ ata envelope, ata gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ school. Ó dẹ̀ ti ṣetán, ó ṣetán last náà last year, kò tí ẹ̀ tí ì lọ serve o. Ọmọ tálíkà ni, bricklayer ni bàbá ẹ̀, ìyá rẹ̀ ń tẹja yíyan. Níbo ló wà tọmọ yìí wá ń béèrè owó lọ́wọ́ ìyá ẹ̀? Ìyá ẹ̀ ní à jẹ́ kó òun kò sẹ́ni tí ó bá ń send ẹ̀, jẹ́ kó di lọ́la. Wọn ò gbúrò ọmọ ẹ̀ mọ́, wọn ò rọ́mọ ẹ̀ mọ́ látọ̀ on the 16. Ṣùgbọ́n nígbà tó di on the 17, wọ́n withdraw owó nínú account ẹ̀. 17, 18, 19, wọ́n withdraw owó nínú account Ọlásùnkànmí. Wọ́n withdraw owó kúrò nínú account Ọlásùnkànmí. Àwọn family wa gbé ìgbésẹ̀ pé gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kọ́ lọ yẹ account ẹ̀ wò ná. Ìgbà tí wọ́n lọ wò pé àwọn ọlọ́pàá ló yẹ kó lọ print out statement of account ẹ̀, àwọn ò láṣẹ sí. Àwọn náà sọ pé okay, ẹ jẹ́ káwa náà lo àwọn táwa náà bá mọ̀ tó jẹ́ family tó súnmọ́ wa, nǹkan kan ká lọ wò ó. Àní lè dárúkọ rẹ̀, àní lè sọ ẹni yẹn náà ò ní lè print it out, ṣùgbọ́n torí pé àjọ wọ́ ọmọ ẹni, ó kàn lè bá wa wò ó. Ní ìgbà tí wọ́n wò, wọ́n rí pé wọ́n withdraw owó kúrò nínú account. Ẹ dákun, ta ní withdraw owó kúrò nínú account? Ẹ bá kó kọ rẹ̀ lẹ̀. Wọ́n ní wọ́n tún send ₦10,000 recharge card sẹ́nìkan. Ẹ bá wa print ẹ. Àwọn yẹn ní à lè print ẹ, ṣe mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ló láṣẹ láti wá print ẹ jáde. Ọmọ tó tún láṣẹ náà rèé, signature yóò sí ọmọ tó tún láṣẹ nìkan ti ṣe yìí. Ṣùgbọ́n nítorí pé bá a ṣe jẹ́ síra wa, ẹja bá yín kọ́ jáde orúkọ ẹni tó wá gbà recharge card, ibi tó ti jáde lọ rèé. Làwọn family náà bá gbé ìgbésẹ̀. Ẹ má jẹ́ ká wulẹ̀, ẹ má jẹ́ ká tiẹ̀ bó òkú lọ ní olóró mọ́. Ẹ jẹ́ kí n pe bàbá ọmọ yìí gangan wọlé, kí iléeṣẹ́ ọlọ́pàá wá fetí ara wọn gbọ́ èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ń sọ fún àwọn aráàlú wípé ọmọ kankan ò sọnù, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ń sọ fáwọn aráàlú wípé wọn ò arrest ẹnì kankan, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ń sọ fáráàlú wípé nísẹ̀lẹ̀ yẹn tó wà ní PPL yẹn, ẹ̀ ò wípé kankan ò ṣẹlẹ̀ ń bẹ̀. Táwọn ará àdúgbò ní sọ fún wa wípé wọ́n mọ̀ wá wú òkú kan ń bẹ̀, bóyá láàjì àmọ̀gbà tán wá wú òkú yẹn, bóyá láàjì òkú wo náà ń wú lóòru. Orí àmì ò dákun dábọ̀ wá gbà wá o, wá bá wa ṣe lé ìbò ṣiṣẹ́ tí Timothy kò ní bu ọ́ lọ́wọ́. Oríyọmí Hamzat dìde, ẹ jọ̀ọ́ bá mi tag Oríyọmí Hamzat. Tó o bá ń sùn, ìyálájẹ́ ló ń pè é, mi ò kórí ẹ fíkún, mi ò kórí ẹ fárùn. Mo ní kó o sáré tètè kó o wá jẹ wá gbogbo àwa bí ọmọ ayé àti tọ̀run. Mò ń bọ̀, ẹ jẹ́ ká gbé bàbá ọmọ yìí wọlé. Fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ìkànnì yìí, tá a ti ń mú àwọn sórí yẹn, bóyá lórí òfurufú ló dàbí pé a ti ń mú, tó dàbí pé àmú lóòyẹ̀ ẹni ọ̀rọ̀ kan gangan gan, àwa ti wá rí ìjọ Celestial. Ẹ ò lè fọwọ́ bo ilé ìwà láì, ẹ lè bò ó, a máa drag yín bàjẹ́.
Ìdí tó fi kan olùṣọ́ yìí, ẹ má gbà pọ́mọ yìí kì í ṣe pọ́mọ yìí lọ sí church o. Ọ̀nà ibi tó lòun dé, ó lòun ti dé ibi tó ń pè ní church. Ìkankan tí wàá ṣẹlẹ̀, tó tún wàá ṣẹlẹ̀, tó tún wàá ṣẹlẹ̀, tó wàá ń link mọ́ olùṣọ́, tólùṣọ́ yìí ò fi lè bọ́ nú ẹ o, tí yóò fi sọ fún wa níbi tí ọmọ ìbá wọlé sí, òun àtàwọn ọmọ rẹ̀. Ẹ rí, ẹ gbọ́ fúnra yín. Àwọn family náà ti ṣiṣẹ́, bó ti jẹ́ pé bàbá gan ìwọ̀nba mọ́tò tó ní ó ti tà á láti ṣe wípé, ah, ẹ̀yin ọlọ́pàá ṣe tún gbowó lọ́wọ́ bàbá yìí? Ah, Ọlọ́run, sẹ́yìn lẹ́ ń gbà abẹ́ lómi. Ẹ má jẹ́ ká sọ pé ẹ̀yin ni, ẹ̀yin kọ́. Bàbá yìí ṣáà kò yé yín. Wọ́n ní ni o, bàbá yẹn ò rán mi níyẹn, òun kò tí ì sọ, òun ò sọ bẹ́ẹ̀ o. Ara ń tá a gbọ́ ni o, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ nǹkan bá máa gbọ́ lọ́nu bàbá yẹn, kí wọ́n sọ pé kinní kan kinní kan. Ẹ má jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ ká pe bàbá Ọlásùnkànmí gangan wọlé. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ bá wa wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kájọ gbádùn ètò tòní. Ah, Ọlọ́run ó jẹ́ kí bàbá yìí ò gbé fóònù. Bàbá ọmọ tó sọnù gangan rèé. Hello, hello. Ẹ káàsán sá o. This is Iyalaje Courtroom Show. A fẹ́ bá bàbá Ọlásùnkànmí Ògúnbọ̀dẹ̀dẹ̀, a fẹ́ bá bàbá sọ̀rọ̀. Ògúnbọ̀dé, bàbá ẹ Ọlásùnkànmí Ògúnbọ̀dé, ṣe ni pé family ni wọ́n ti ń kọ̀ rẹ̀ bájọ́. Báwo lẹ̀yin ṣe jẹ́ sọlásùnkànmí? Kí lorúkọ tiyín?
Bàbá ẹ̀ ni mo jẹ́ o.
Ẹ̀yin ni bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ yín sà?
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé.
Ìdòwú Ògúnbọ̀dé, ẹ̀yin lẹ jẹ́ bàbá Ọlásùnkànmí.
Bàbá Ọlásùnkànmí, orúkọ ẹ̀ náà ló jẹ́ Quadri Adédàmọ́lá.
Bẹ́ẹ̀ ni, Quadri Adédàmọ́lá Ọlásùnkànmí Ògúnbọ̀dé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀yin gangan gangan gan ni ẹ fi àtọ̀ yín bí, àbí?
Èmi ni mo bí ọmọ mi ni, first born mi ni.
First born yín ni. Ẹ dákun, ọmọ ọdún mélòó lọmọ yín? Ká bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Going to 29 years.
Ah, going to 29. 19 kílẹ̀ bí?
1996.
1996.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gan tó ní tí wọ́n ní ọlọ́pàá sọ pé ọmọ kankan ò sọnù, wọ́n ní ọmọ 16 years kan, wọ́n ní kí ló ń ṣẹlẹ̀ jọ? Kí ló ṣẹlẹ̀? Ọlásùnkànmí, kí lẹ mọ̀ nípa ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ní Friday 17, òun làbúrò ẹ̀ tó wà ní Ìbàdàn, àbúrò ẹ̀ school ní Ìbàdàn ló pè mí pé kí n fún ọ ní second number bọ́dà òun. Mo ní kí ló dé? Mo ní mi ò ní second number ẹ̀ lọ́wọ́, pé nọ́mbà kan ṣògbọ́n lọ́wọ́. Mo ní kó pe mọ́mì wọn. So gbàtọ́ wá di nǹkan bíi 9 alẹ́ ló wá pè mí padà pé àdáàdì mi wọn rí bọ̀ dáhùn láti alẹ́ àná ní 16, nǹkan bíi pé kó wálé kó wá sùn, pé nígbà tí wọ́n rí ní school ni wọ́n ṣe pé òun nìbàdàn, pé bóyá kò lè jáde láì dágbére. Àwọn ará tó ń gbélé ọkọ sọ pé tó bá fẹ́ lọ toilet, ó máa sọ nulẹ̀, tó bá fẹ́ lọ ra nǹkan lọ́jà, ó máa sọ. Tó wà máa sọ pé káàbúrò ẹ̀ kó máa bọ̀ láti Ìbàdàn pé kó wá bá mi lábẹ́òkúta. Àgbà tí wọ́n bá mi jọ Saturday, àwa gbéra, àwa sáré wá sẹ́kọ̀ọ́. Gbàtà máa dé school wọn, àwọn ọ̀rẹ́ tó ń pè yẹn, wọ́n ti wà ní police station ọjọ́. So girlfriend ẹ̀ wá jẹ́ bó bá yé wa pé mo bá girlfriend ẹ̀, ó ń ṣe statement lọ́wọ́ ní police station ọjọ́ yẹn. Ló wá ń sọ fún wa pé nígbà tí ọ̀dọ̀ òun ló wá lálẹ́, nígbà tó kúrò ní ṣọ́ọ̀bù ní 6, lórí ó ti ṣe tán school. Ó dẹ̀ ti ní ṣọ́ọ̀bù tó fi ṣe kọ̀ǹpútà ń bẹ̀. So gbà tó wá lọ sọ́dọ̀ lady yẹn, ìyẹn ní ara òun òyà pé kó bá òun ra oúnjẹ wá. Yẹn wá ní ọ̀dọ̀ lòun ti pàdé ẹ̀, lòun ti gba oúnjẹ yẹn, ó dẹ̀ ti padà. Yẹn wá ní ọjọ́ sọ̀rọ̀ lọ ní online bóyá lórí fóònù ṣá. Tó wá ní wọ́n sọ fún pé kó bá òun drop, pé tó bá délé wọn tó wọ́n á bèrè wọn pé polódé wá lòun ti wà níwájú ṣọ́ọ̀ṣì.
Iwájú church.
Tọ́ba ti wà wájú ṣọ́ọ̀ṣì yẹn jẹ́ Celestial. Wọ́n ti wà wájú ṣọ́ọ̀ṣì yẹn, a máa máa wọlé ẹ̀ nísàlẹ̀ lọ́ọ̀kan, kò lè ju ìṣẹ́jú 2 sí 3 lọ tó máa fi délé sílé tó gbé, ìdílé tó rent sí lẹ́yìn school wọn. So bẹ́ẹ̀ láti tara bọ̀ lórí ẹ̀díjọ́ Sunday, ìjọ Saturday tèmi ìdẹ́kun yẹn, wọ́n ti tán ní police station. Mo dẹ̀ lọ sílé ẹ̀fẹ̀, mo tún wá lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, mo tún lọ bá wọn bẹ̀, mo tún bẹ̀ wọn bá ẹjọ́ wọ́n ní kan ṣẹlẹ̀ bí ní alẹ́ jọ́ tọ́sí wọ́n náà, wọn ò rí anything, àwọn ò rí kankan. So wàá padà lọ sí police station, wọ́n bá ní pé a máa track number, pé bá di Monday, pé kò sí track mọ́ ní Saturday yẹn. Ó di Sunday, mo get back wá sábẹ́kúta, mo ṣáà lọ, mo wá owó, mo wá di Monday, mo wá padà lọ sí Èkó, a lọ sí police station ọjọ́ yẹn, a lọ fún ọ lówó, wọ́n máa gba 100,000 ìjọ yẹn gbọ̀ngàn gbọ̀ngàn, wá fún ọ 100,000, wọ́n máa lè track number.
Tó máa fi track number ní police station, àbí?
Bẹ́ẹ̀ ni, ní police station, a fún ọ ní 100,000. So látà yẹn, Wọ́n dẹ̀ ti track yẹn. Wọ́n tún di bóyá bíi Wednesday, wọ́n sọ wá pé à wọ́n ti track nọ́mbà yẹn, gbogbo nọ́mbà tí wọ́n track pẹ̀lú ẹ̀ kò ṣiṣẹ́ pẹ̀lú nǹkan tí wọ́n need. Wọ́n sábẹ̀rẹ̀ sí í dààmú. Wọ́n tẹ̀ farakí fún ọ, wọ́n tẹ̀ sọ pé wọ́n máa gbéṣẹ́ mi lẹ̀ fún mi yà. Wọ́n tẹ̀ àbúrò ẹ̀ dáhùn pé kì í ní sọ̀rọ̀ pé iṣẹ́ ò máa ń sáré lọ́sí bẹ́ẹ̀ gbà. Ọmọ ẹ̀mí là ń sọ yìí náà láti jọ Thursday on the 16. So àwa rí àbúrò ẹ̀ wá gbá owó wá gbà, wá lọ gbé laptop, bóyá ó lọ sí ṣọ́ọ̀bù ẹ̀gbẹ́, ó lọ sílẹ̀kùn, wá lọ gbé laptop ẹ̀gbẹ́, ó fi wo nǹkan tó jẹ́ pé òun fẹ́ wò bóyá wọ́n ti wọnú àkáǹtì ẹ̀gbọ́n òun. Gbà tó wá sí tó wá wọnú laptop ẹ̀ ló wá gbà, ó wá send ₦100 sínú àkáǹtì ẹ̀gbẹ́, wọ́n wá pé wọ́n ti wọnú àkáǹtì yẹn. Wọ́n bá òní kí ṣe jẹ́. So àwa pe ẹ̀gbọ́n wife mi wà lábẹ́òkúta.
Ẹ má dárúkọ, ẹ ṣàpẹ nìkan, ẹ má sọ ibi tó wà.
So wọ́n ṣáà di pé wọ́n bá wa pe àwọn èèyàn kan, àti wọ́n fún ọ ní another ₦50,000. Wọ́n bá wa track number ta get, bàtà get number tó bá track number yẹn, nọ́mbà yẹn wá jẹ́ ẹni tí ó ṣe owó ẹ̀ jáde ní on the 17 Monday. Ní 16 wọ́n ti mú ọmọ ní PM, oní 17 ní 20 wọ́n ṣe owó ẹ̀ jáde kó bá káàtì.
On the 17, 2:20, ṣé lóòru àbí láàárọ̀?
Lóru, lóru, lóru.
2:20 a.m.
AM 17 ní AM, ní aago 2 AM wọ́n ṣe owó ẹ̀ jáde lóru yẹn. Tó wọ́n yẹn ti ṣe owó ẹ̀, ọmọ yẹn ṣe owó ẹ̀ sínú àkáǹtì ẹ̀, wọ́n yẹn ṣe owó sínú àkáǹtì.
Ibo lẹ wà? Kí ni yẹn ń han? Kí ló dé tó ń han?
Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́.
Hello sir, bàbá, kí ni tẹ ṣe gbé kí ni yẹn sí speaker ni? Ẹ gbé kúrò ní speaker, ó ń han, ó ń pariwo, ó ní background noise. Ẹ má gbé sí speaker.
Ṣé gbọ́ mà?
Ẹhẹ́n, àti ń gbọ́ yín báyìí.
So àwa di pé ọmọ yẹn, àwa wọ́n gbà tán track nọ́mbà yẹn, wọ́n wá rí pé àwọn tó ń pe nọ́mbà yẹn jù, wọ́n wá pé wọ́n wá pe àwọn nọ́mbà yẹn. Abẹ́òkúta mi náà ti ṣe nọ́mbà yẹn, wọ́n send ẹ̀ sí àwọn ọlọ́pàá ní Èkó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí pé ọmọ yẹn, àbúrò ẹ̀ gangan náà wá ní pé kó pe nọ́mbà tí wọ́n rí ẹ pé kó pè ní online, kó pè lórí WhatsApp. Gbàtí yẹn rí, wọ́n á tòsí, wọ́n wá ní pé kó tòsí ọmọ yẹn. Gbàtí wọ́n á tòsí ọmọ yẹn, yẹn wá pé mo lòún gbé, wọ́n á sọ pé ó ní mo ló ti get nọ́mbà wọn, ní wọ́n fún un ní nọ́mbà yẹn pé òun like, òun fẹ́ fẹ́ ní kankan. So ó ṣàgbá nọ́mbà yẹn, wọ́n ṣàjọ sọ̀rọ̀. Ó ní kò sówó lórí kíní òun, ó ní kó ṣe káàdì fún ìyẹn, ṣe káàdì 1,000 sí ìyẹn. Wọ́n ṣàjọ sọ̀rọ̀, wọ́n ní kó send picture, ìyẹn send picture sí, òun náà wá send picture tiẹ̀ padà. Gbàtí máa ṣe picture padà ló wá jẹ́ wájú ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n á jẹ́ fídíò ló send. Àbúrò wa sọ fún pé daddy mi ọ̀hún kọ́ báyìí pé nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n yẹ pé òun ti sọ fún pé ṣọ́ọ̀ṣì ara ń fún un sí ṣọ́ọ̀ṣì yẹn o.
Bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ká gbé láti bẹ̀. Bàbá, ẹ ní sùúrù, ká tún ibi tẹ́ ẹ dúró, ibi tẹ́ ẹ dé yẹn, á tún gbé láti bẹ̀. Ẹ ní sùúrù. Ẹ̀yin èèyàn wa, ìyí tí wọ́n ń ṣàlàyé fún wa ni wípé ìgbà tí wọ́n track àwọn numbers yẹn, inú àwọn nọ́mbà yẹn tí wọ́n jẹ́ pé wọ́n rí pé owó gbabẹ̀ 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 gbabẹ̀, wọ́n wá ní kí kan lára wọ́n wá ní kí àbúrò Ọlásùnkànmí kó pe nọ́mbà yẹn, kó ìyẹn wájú obìnrin, kó máa tòsí ẹ̀ pé òun fẹ́ fẹ́. Wọ́n wá ní okay, send picture ẹ̀, send kìíní kan. Gbà tóun máa ṣẹ́ tí lady yẹn máa send títí ẹ̀ iwájú Sẹ̀lẹ̀. Ẹ má gbàgbé pé ọmọ yẹn sọ wípé òun ti dé Sẹ̀lẹ̀. Iwájú Sẹ̀lẹ̀ ni fídíò tẹ́ni yẹn ti send ló wà, ní lady yẹn send sí bọ̀bọ̀ yẹn láì mọ̀ pàbúrò Súnkànmí ni ló wà. Bàbá, ẹ máa sọ̀rọ̀ lọ.
So gbàtí wọ́n send tó send picture yẹn, wọ́n ṣàbà sọ̀rọ̀, ọlọ́pàá ní pé kó béèrè time tó máa lé lọ́la. Wọ́n á sọ pé tó máa di 3, wọ́n á pàdé òun ní àárín school. So ó sọ pé tó fi máa pàdé òun yẹn, sọ fún ọlọ́pàá. Wọ́n á di wọ́n bọ̀ á dijọ́ kejì ìtọ́ọ̀sẹ̀, wọ́n wá lọ síbẹ̀, wọ́n wá lọ mú ọmọ lady yẹn. Bọ́dẹ̀ ṣe mú ọmọ lady yẹn tó mú dé police station. So wọ́n wá dá nọ́mbà bọ̀bọ́ yẹn lórí, wọ́n béèrè lọ́wọ́ pé mo ló ti rí nọ́mbà yẹn, wọ́n á sọ pé òun mọ̀ ní ṣọ́ọ̀ṣì àwọn ni nǹkan kan. So wọ́n wá ní pé ṣé ó mọ ibi tó gbé? Wọ́n á ní òun mọ ibi tó gbé, ṣùgbọ́n òun mọ ilé bàbá ẹ̀. So lójú ẹsẹ̀ lọ́ ti mú sí mọ́tò, wọ́n bá lọ lé bàbá ẹ̀ ní BPN níbẹ̀. So wọ́n yìí lọ bẹ lé bàbá ọmọ yẹn, wọ́n lè máa dé bẹ̀ṣà, wọ́n bá bàbá ọmọ yẹn náà máa ń béèrè pé lábáyé báyìí náà béèrè ni wọ́n bàbá wa sọ pé ìsinsìn ló wọlé, wọ́n yẹ pé jáde nìyẹn, wọ́n yẹ mú bọ̀ ní police station nìyẹn. Bàtà wọn mú dé police station, wọ́n wá béèrè lọ́wọ́ pé ta ló, wọ́n wá dá yìí nọ́mbà lórí fóònù lórí ẹ̀, kò gbé orúkọ, kò gbé nọ́mbà ọmọ mi ò jáde lórí fóònù ẹ̀. Wọ́n wá béèrè pé ta ló ní àkáǹtì? Olóhùn ló ní. Òkè, ta ló ṣe owó yìí sí àkáǹtì ẹ̀? Olóhùn bẹ́ẹ̀ tó ṣe owó sí àkáǹtì.
Èló lowó yẹn? Ṣé èló lowó tó ṣe s'account ẹ̀?
Iṣẹ́ wo ló ṣe? Oní fashion designer ló òun ta materials.
Èló, bàbá?
Èló lowó tí wọ́n ṣe s'account ẹ̀?
Owó tó ṣe s'account ẹ̀, gbogbo owó tó jáde l'account ẹ̀ jẹ́ nǹkan bí 1.9.
1.9 million.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, à ń gbọ́.
So ó dẹ̀ di pé àwọn ọlọ́pàá yẹn bẹ̀rẹ̀ sí jẹ́ tiẹ̀ pé kankan ó wá ó ṣòwò yẹn lóru yẹn náà, bóyá ṣòwò yẹn jáde kúrò ní account ọmọ yẹn, ló ṣòwò sínú account pásítọ̀ náà, ó ṣòwò sí màmá ẹ̀ torí wọ́n mú màmá ẹ̀ náà. So gbà wá di pé.
Ẹni sùúrù, ẹni sùúrù. Owó tó jáde, ẹni bàbá, ẹni sùúrù. Owó tó jáde lára owó tí wọ́n transfer from one account to another, ó reflect pé wọ́n send owó sí olùṣọ́
Bẹ́ẹ̀ni.
tó ní Celestial Church yẹn.
Ẹ wọ́n send owó sólùṣọ́ yẹn.
Ìyàwó náà send owó sí? Ìyàwó ni? Ta nìyá?
Ìyá ti Sheriff gbọ̀ngàn send owó sí màmá ẹ̀.
Ah ah.
Ìyá boy Sheriff.
Bọ̀bọ̀ tó ń send owó káàkiri, ó send solution, ó send sí ìyá tiẹ̀ náà. Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni. So gbà tó di pé ó ṣáà di pé wọ́n ṣàbẹ̀rẹ̀ sí dé ní àwọn bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ tí wọ́n nà pé kó jẹ́wọ́. So ó ṣàwà sọ pé ẹ ó kó sọ kọ́kọ́ sọ pé òun ọbẹ̀ tó lówó kọ̀ ṣe ó sì ràn ẹ́ bá di pé báwo ló ṣe máa sọ sàkáǹtì tó mẹ́ni sọ. Ó wá sọ pé àwọn ọ̀rẹ́ òun ló mú fóònù wá bá òun lé, pé kóun bá wọn ṣòwò ẹ̀ jáde sí àkáǹtì tó pé nǹkan kan ṣàǹgbègbè tó mẹ́ni yìí rí, wọ́n fi píṣọ̀ wọn náà rí rí òun òṣègbà kan. So gbà tó wá di nǹkan bíi 6 ìrọ̀lẹ́, pásítọ̀ yẹn wà ń bẹ, alàgbà yẹn wà ń bẹ, alàgbà sẹ̀lẹ̀ yẹn, ó tẹ̀lé ọmọ ẹ̀ wá síbẹ̀ nígbà tí wọ́n ti lọ padà lọ sáàṣì ilé ọmọ yẹn, ó lọ ṣọ́ọ̀ṣì yẹn náà, ó tẹ̀lé ọmọ ẹ̀ wá. Wọ́n wá sọ fún mi pé òkè o, pé kó lọ ra oúnjẹ wá fún ọmọ ẹ̀, pé DPO ní pé wọn ò lè fún ọmọ ẹ̀ ní first suspect, pé wọn ò lè fọmọ ẹ̀ lẹ́jọ́ yẹn, pé kó lọ ránjẹ pé wọ́n máa fi ọmọ ẹ̀ síṣẹ́ yìí. So gbàtọ́ wá di pé ó ṣàpò lọ́dọ̀ wọn, kò lọ ra oúnjẹ wá fún ọmọ ẹ̀, ó ṣẹ̀ lọ. Kò wá díjọ́ kejì, àwa ti débẹ̀ before 8 àti wà ní police station. Gbàtọ́ ọlọ́pàá yẹn dé, wọ́n wá lọ mọ́ ọmọ yẹn jáde pé kó ṣe statement. Gbàtọ́ ọmọ yẹn wá ṣe statement, tó wá kọ orúkọ ẹ̀, tó kọ orúkọ fúlẹ̀mù bàbẹ́ ẹ̀, lọ́wọ́n bèrè pété ló lórúkọ ẹ̀, wá ní daddy wọn. Wọ́n wá wo orúkọ yẹn nínú fóònù ọmọ yẹn pé àwọn olóṣòwò sí wáyé, pé olùṣọ́ yẹn náà pẹ̀lú àwọn tí wọ́n ṣe owó sí.
Má ṣe rí olùṣọ́ tuntun nìyẹn.
Pé kó máa bọ̀ kó wá bail ọmọ ẹ̀ láti àárọ̀ yẹn. Gbà tó máa débẹ̀, ó dé nǹkan bẹ̀ ní nǹkan bíi 4 or 5 rọ̀lẹ́. Wọ́n lè ṣe mo tán fi ṣiṣẹ́ dì nìyẹn. Láti bẹ̀rẹ̀ sí kò sí, mo lè bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n kọ́ tiẹ̀ jọ ibi tó mọ́ bá wà, kọ́ sọ bí ọmọ wà fún wa, kọ́ sọ bí ọmọ wà fún wa. Bí wọ́n ti ṣe léṣe ni kọ́ tiẹ̀ jẹ́wọ́ ọ̀rọ̀ jẹ́wọ́. Ọlọ́pàá yẹn náà bẹ̀rẹ̀ ọ̀gbà táwọn ọjọ́ ìwádìí pé case yẹn, ibi tó ń lọ, àwọn ti lọ gbé àwọn, wọ́n ti lọ sáré lọ gbé lọ́ọ̀yà wá, wọ́n fẹ́ bail olùṣọ́ yẹn jáde. So
Àwọn wọn ló ń gbé lọ́yà? Àwọn ará ṣọ́ọ̀ṣì wọn ni o, àwọn ará Celestial. Máa sọ̀rọ̀ yín lọ jàre.
Wọ́n lọ gbẹ ẹ, wọ́n ní pé wọ́n fẹ́ bail olùṣọ́ yẹn jáde. Wọ́n máa tó wà ní charge case yẹn, wá sọ pé òun ò lè aláwọ̀ yẹn, wá sọ fún pé ká máa rí pé òun mọ nǹkan tó máa ṣe, pé òun máa transfer case yẹn lọ sí Ìkẹjà. So àwa wá kó lẹ́kọ̀ọ́ ní week yẹn ní Saturday, wọ́n wá tó wá ti di Monday ká tètè jíde láti Abẹ́òkúta. Òdi Monday yẹn, mo ti ní òun padà sí Abẹ́òkúta, mo lọ sùn lé àbúrò mi kan, mo lọ sùn. Òdi Monday yẹn, mo bá padà sí ibẹ̀. Bàtà lébà náà ni pé wọn ò ní gbé case yẹn lọ sí Ìkẹjà mọ́, wọ́n wá ní pé wọ́n máa gbé lọ sí Pàǹtí ní Èkó. So bàtà lè gbé case yẹn lọ sí pàǹtí, wọ́n tó gbé lọ, màmá ọmọ yẹn, nígbà tó mú màmá ọmọ yẹn, àbúrò yẹn, ọmọ yẹn wá níjọ́ Friday tó mú ìyá ọmọ yẹn gangan sí ọjọ́. So wọ́n á jẹ́ kó máa yẹ ọlọ́pàá yẹn pé àwọn náà máa lọ track number àwọn boys yẹn gangan. But báyìí wá dé ọjọ́ gangan, àdágbé onípàtì nílá rí bọ̀bọ̀ tó wá wo àbúrò, tó wá wo ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ìyá ọmọ yẹn ní ìjọ yẹn, wá sọ pé wọ́n wà bá wa bí tí a dúró sí, tó wọ́n dẹ̀ ti fi ákọ̀bù sí ọmọ yẹn lọ́wọ́ àti olùṣọ́. Wọ́n sọ pé ìwọ o máa gbà tó bá tètè yà wọ́n ní àbúrò ọmọ mi wá sọ fún mi pé daddy mi, àwọn tó wá sí ọjọ́ nìyẹn o.
Wọ́n threaten, wọ́n tún threaten ọmọ yín, àbí?
No, ọmọ mi kọ́, ọmọ yẹn náà nìyẹn náà. Wọ́n ń sọ bẹ́ẹ̀ ṣojú wa bẹ́ẹ̀ ni pé kéèyàn máa threaten èèyàn ṣojú yàn, ló sọ bẹ́ẹ̀ fún ọmọ sister yẹn, Sheriff yẹn ló sọ So bàtà yà pé wọ́n ṣàgbẹ́ case yẹn, wọ́n lè ní pé a máa tó track number again, wọ́n á máa fún ọ lówó, wọ́n máa gbogbo owó tó máa ná kankan.
Ok, ó sọ fún Sheriff.
Wọ́n ṣàṣọ pé ká lọ mú 200,000 wá. Wọ́n lè bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pé mo ti náwó gan, pé kò jọ torí Ọlọ́run, pé mo ti náwó gan. Wọ́n ṣàgbé òkè, wọ́n ṣàgbà 150 lọ́wọ́ wa ìjọ yẹn tó máa track number. Bàtà dẹ̀ gbé wọ́n máa track number, àwa kúrò mẹ́, àpàdà wálé. Ó dijọ́ kejì, àtún padà lọ síbẹ̀. Ìyá ni pé ká máa rí pé wọ́n wá fún wa ní ọjọ́ pé ká máa wà níjọ́ kejì, pé tó bá tó bí jọ́ kẹrin ká padà wá, pé àwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Gbàtọ́ dẹ̀ tá a dẹ̀ máa padà débẹ̀ lọ́nà iṣẹ́ múlẹ̀, ó yẹ kí wọ́n ti béèrè ọlọ́mọ yìí, èmi ò rí yàtọ̀ bí nǹkan kan. Aṣá lọ ní week yẹn, pé ní week tó wá tẹ̀lé, wọ́n gbà gbogbo àwọn wéṣẹ̀ mọ́tò kiri wá Abẹ́òkúta padà sí Èkó, rìn àárín gbòòrò kiri. Mo ní owó tí wọ́n fi wọ́n mọ́tò gan lè dé bẹ́ẹ̀ ju 20,000 ní àtàbúrò ẹ̀ lọ. Wọ́n kàn wéṣẹ̀ owó mi ni mo wá sọ fún ọgbà ó yẹ kí wọ́n yẹ fóònù ọmọ yìí wò náà.
Pé gbogbo bó ṣe ṣe nǹkan jáde, ó wà lórí fóònù ẹ̀, wọ́n ṣáà ti rí gbogbo bó ṣe gbé.
Ṣé wọ́n ti rí fóònù ọmọ yín?
Fóònù, no, fóònù ọmọ yẹn gangan, ọmọ Ṣẹ̀rífù.
Ẹ ṣe ẹ up to now wọn ò rí fóònù ọmọ yín? Ọlọ́pàá ò tí ì rí?
A ò rí tì náà.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
Fóònù Ṣẹ̀rífù yẹn, mo ní kó gbà, káwọn ọlọ́pàá yẹn kó wo nǹkan tó wà lórí ẹ̀. Gbà tó wá mú lọ́wọ́ lọ mú jáde nínú sẹ́ẹ̀, wọ́n wá wo gbogbo nǹkan tó wà lórí fóònù yẹn, wọ́n rí pé àwọn ẹ̀fẹ̀ yẹn, wọ́n jọ ń chat, wọ́n jọ ń sọ̀rọ̀ pé máta nǹkan. Àwọn yẹn wọ́n béèrè pé kí ni wọ́n wá ní kóòtù lòun. Wọ́n wá jẹ́ kó máa yé wọn pé ṣọ́ọ̀ṣì alàgbà yẹn làwọn ti ń ṣe meeting, pé alàgbà yẹn kò sí ẹni tí ò mọ̀ ní gbogbo àwọn, pé ìṣà àwọn mẹ́fà làwọn náà ṣe kóòtù yẹn. So wọ́n gbà tó wọ́n orí fóònù ẹ̀, wọ́n bá bọ lọ́wọ́ ẹ̀bí tó gbé bọ́ dání. So orí bá mi ẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí sunkún mọ́ àwọn ọmọ yìí ti pa mí lọ́mọ. Ó tiẹ̀ jẹ́wọ́ bí tó gbé ọmọ lọ́mọ sí nǹkan kan pé àtẹ̀yẹ olùṣọ́ ọ̀ jẹ́wọ́ tì náà. Ọlọ́pàá yẹn bá mọ̀lẹ́ mọ́ yẹn ń ṣe. Bróda mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tí wípé òun náà ti dààmú torí ẹ̀gbọ́n tó ti ẹ̀bí ẹ̀mẹ́ta ló ti wá bá mi lẹ́kọ̀ọ́ torí case. So kò dẹ̀ sí ìyàn kankan tó máa ràn mí lọ́wọ́. Jáde pé láti gbà yẹn, láti on the 16 títí wá di gbà yà ò gbọ́ kó wà gbọ́ kọ́ mọ́ gbà. Báwo mo ṣe fẹ́ ṣe? Mo lè ti náwó gan, mo ti náwó, mo ti náwó, mo ti dààmú gan. So ọmọ ìkẹrì ní school tó lọ mẹ́ẹ̀ náà, ó ti kọ́ kọ̀ǹpútà nígbà tó ti lọ, ó ti lọ sí school kan ní federal kìíní ní Òṣèlè lábẹ́òkúta. Ó ti ṣe tán bẹ́ẹ̀, ó tún yóò máa tẹ̀síwájú sí ló fi wà mẹ́ẹ̀ náà. Ó dẹ̀ ti ń ṣe kọ̀ǹpútà, ó ti ní ṣọ́ọ̀bù tó fi ń ṣiṣẹ́ ńbẹ̀ náà tó yẹ pé ó dẹ̀ last year ló ti ṣe tán. So April, on the 9 April lọ́nà máa ṣe ìkíní jáde fún ọ ní school wọn pé nǹkan kan. So gbogbo nǹkan yẹn ó ṣáà ń pè ní mi bá owó tá a ti ná lórí ọmọ láti kékeré títí wá di bó ṣe wà yìí. Ó yẹ pé àsìkò yára ẹ̀ ti bẹ̀rẹ̀ sí í jẹun ẹ̀ torí tí ń sẹ́ẹ̀dì ó gbà tá a máa ṣe December yìí, ó fún mi ló pé kí n fi ṣọdún. Wọ́n gbà ọmọ tó ti ń lò ṣerú eléyìí, èèyàn náà gbọ́dọ̀ tẹ̀lé ni. A lè bẹ̀rẹ̀ sí dáàbò kiri gbogbo àwọn èèyàn, wọ́n ṣáà dìde mọ́ mi. So àgbègbè tó wá di ìjẹta, àwọn rí ní ìjẹta làwọn rí oríṣiríṣi tó ń post jáde pé wọ́n ti rí òkú lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì olùṣọ́ kankan. Mo wá di àná, gbogbo èèyàn bó ṣe ń pè mí lọ pè mí bọ̀. So òdìyẹ kẹrin ó ti wọ sickness láti gbà yẹn. Nígbà tó ti rọ́mọ ló ti wọ sickness torí first born wa ni. So ó dẹ̀ di pé wọ́n post jáde. Mo wá di àná, wọ́n pe ọlọ́pàá tó wà ní ìṣáàjì kìíní ẹ̀ ní pàǹtí. Wọ́n sọ fún wa pé kò sí ohun tó jọ bẹ́ẹ̀, pé àwọn tó ń ṣe kíní ẹ̀ kankan mọ́dà kíní ti tọ̀kárí ayé náà mo tó bá rí wọn ní sọ. Wọ́n ṣáà ń bẹ́ẹ̀ tì mí bọ̀ nígbà tó yẹ pé ìwọ̀n bá ìwé ní pamari sísá ayé àtijọ́ làwa kà wá ò mọ gbogbo bí kan ṣe ń lọ. So ẹni èèyàn mi tó dẹ̀ wà ń pè mí, ọ̀rọ̀ ló wà pẹ̀lú mi látijọ́ náà tó ń bá mi gbìyànjú lọ́tún ló sì pé ká lè wá solution sí ká tiẹ̀ mọ bí ọmọ wà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ ṣàánú mi o, kọ́mọ tiẹ̀ jáde o. Ọmọ Nàìjíríà kọ́ ràn mí lọ́wọ́ o, kọ́ ràn mí lọ́kọ́, ṣàánú mi o. Bíríkìlà mo ń ṣe o, ẹja nìyẹn ń ta o, ẹja yíyan nìyẹn ń ta o, bá a ní kankan lọ́wọ́ o. Gbogbo ọgbọ́n ìwà àti jẹ gbèsè àti lọ́dún tí là ń yá ó ṣe gbogbo ohun tá à ń ṣe tí là ń yá ó báyìí o. Ẹ jẹ́ ṣàánú mi o, ẹ ṣe máa o.
Bàbá, lórúkọ Jésù, ẹ ò ní sunkún mọ́. Bàbá, ó ti tó. Ah! Bàbá, ẹ ní sunkún mọ́. Oríyọmí Hamzat o, bàbá, ṣé ẹ máa lọ Ìbàdàn lọ́dọ̀ Oríyọmí? Ṣé ẹ máa lọ Ìbàdàn lọ́dọ̀ Oríyọmí Hamzat? Ṣé ẹ ṣetán àti lọ?
Máa lọ, máa lọ o.
Ẹ máa sọ ẹ yá, mo fẹ́ kẹ́ ẹ fi opportunity ibẹ̀ Oríyọmí Hamzat pé ẹ ń bọ̀, kó máa retí yín, kó dákun, kó wá gba justice fún yín. Ẹ sọ fún Oríyọmí Hamzat, ẹ pè báyìí, ẹ pè pé ẹ ń bọ̀, ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ sọ.
Àṣà ti ẹyẹ ṣàánú mi o. Mo ń bọ̀ bàdàn lọ́dọ̀, ẹyẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o.
Ẹ tún pè dáadáa, ẹ pariwo ẹ.
Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, mo ń bọ̀ lọ́dọ̀ ẹ, ṣàánú mi, ẹ gbà mí o. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, wọ́n ti gbá mi lójú o, wọ́n ti fọmọ jẹ mí yàbá yìí o, mi ò rọmọ mi mọ́ o.
Bàbá, ẹ pé gbogbo abiyọmọ ayé, gbogbo abiyọmọ ọ̀run, gbogbo blogger, gbogbo ẹni tó bá ti lè ràn yín lọ́wọ́, àtọkùnrin àtọ, ẹ pè wọ́n, ẹ bẹ̀ wọ́n báyìí, gbogbo abiyọmọ ayé àti ọmọ Nàìjíríà rere.
Abiyamọ ayé, ẹ ràn mí lọ́wọ́ o. Gbogbo ẹni bẹ́ẹ̀ bá jẹ́ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́ báyìí lórí ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Mi ò mọ bí ọmọ mi wà báyìí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ o. Mi ò lẹ́ni kan tí máa ké pé o. Mi ò ní nǹkan kan mọ́ báyìí, wọ́n ti fọwọ́ lágbá mi lójú o. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ẹ jẹ́ ká pe Múyìwá Adéjọbí o, ọ̀gá ọlọ́pàá.
Múyìwá Adéjọbí, ẹ ṣàánú mi, mo ti pè wọ́n náà tẹ́lẹ̀ o, mo ti pè wọ́n. Múyìwá Adéjọbí, ẹ ṣàánú mi o, bí pẹ́ẹ́rù, ẹ ṣàánú mi báyìí, wọ́n ti fọwọ́ lágbá mi lójú o.
Wọ́n ní fún ọlágbá mi lójú, ẹ ṣàánú mi o, mi ò rọ́mọ mi mọ́ àrí mi wọ́n gbé sí àmọ́ bí wọ́n ti bọ̀ o.
Ṣé pásítọ̀ ẹ olùṣọ́ yẹn ṣì wà ní pàǹtí pẹ̀lú àwọn pẹ̀lú ọmọ ẹ̀?
Ó wà ní cell, ó wà ní cell.
Ó wà ní cell.
Ọdún ìjọ Thursday náà ní ká wá sẹ́kọ̀ọ́ ká tún máa bọ̀ o.
Ẹ kò sí wàhálà. Kó tó débẹ̀ lọ́jọ́ Thursday, ẹ ti rí i pé oníṣẹ́ ò ti dáhùn.
Lọ́dà pàmò.
Ẹ bá mi gbé fábùrò yín. Ẹ má sunkún mọ́ bàbá, Ọlọ́run ò ní pé tí yín níyà.
Ẹ ṣé o, ìyá wa.
Sá.
Ẹ ṣeun wa o.
Ah, ó lágbára.
Olúwa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Kọ́mọ Nàìjíríà kan jọ kán gbà wá o. Kò síbi tá a mọ̀ o. Ibi tí a ti lè rí ẹ bí a ṣe lè ṣe òun náà ni àgbà yìí. Ẹ ràn wá lọ́wọ́ kọ́mọ Nàìjíríà kan dìde sí wa o. Ọmọ yìí ni àkọ́bí ẹ̀gbọ́n mi. Òun nìkan ṣoṣo ẹni tó máa kọ́kọ́ kàwé nínú ìdílé wa. Kán jọ kán ṣàánú wa, kán ràn wá lọ́wọ́. Bàbá yìí bíríkìlà ló ń ṣe, ìyá ẹja ló ń tà ní Abẹ́òkúta ń bí. Kò sẹ́ni tí ò mọ ìyá ẹ̀ ní ọjà Kútọ̀. Bàbá náà kẹ̀dẹ̀ ní láwọn tó ń ṣiṣẹ́, kò sẹ́ni tí ò mọ bàbá ẹ̀. Kán jọ kán ràn wá lọ́wọ́, kán jọ kọ́mọ Nàìjíríà kan Oríyọmí Hamzat kán jọ. A ti gbìyànjú láti send message sí wọn, wọn tí ò reply wa. PPRO Múyìwá Adéjọbí tó tún jẹ́ ọmọ wa ní Abẹ́òkúta ń bí, a ti send message sí wọn, wọ́n ti reply, wọ́n acknowledge láti bí on the maybe around February 3rd or 4th. Àìtí ìgbọ́kọ̀tọ̀ lẹ́nu tiwọn náà láti gbà yẹn. Wọ́n jọ wọ́n acknowledge message ta send tiwọn, kọ́ jọ kọ́ ràn wá lọ́wọ́, kọ́ bá wa wá ọmọ yìí jáde. Ìgbà tí mo rí message tí PRO Lagos State tí wọ́n fi síta ló bà wá lọ́kàn jẹ́ púpọ̀, nítorí pé àṣé gbogbo ohun tí àwọn ọlọ́pàá ń ṣe, wọn ò fi tó àwọn ọ̀gá wọn létí. Kọ́ má dẹ̀ bá wa mú kíní yìí, kó má jẹ́ pé ṣé wọ́n máa fi sí abẹ́ kíní. Àgbélẹ̀kọ́ Abẹ́òkúta là ń gbé. Ká tó gbéra láti bí lọ dé Èkó, káwọn tó wà lẹ́kọ̀ọ́ kán má kí ọwọ́ yìí, kán má kí ọwọ́ bọ̀ ọmọ wa lọ́wọ́, kán jọ kán ṣàánú wa. Odindi ọmọ òun là ń sọ, ọmọ tó dẹ̀ tún ti parí iléèwé, tó kúkú kan tiẹ̀ lọ sí service lásán ló kù. Ní April yìí ló yẹ kó lọ sí service. Ó ṣe political science education, ó dẹ̀ jẹ́ ọmọ dáadáa, ọmọlúwàbí ni. Kán jọ kán ràn wá lọ́wọ́, kí gbogbo wọn Nàìjíríà kán jọ o. Ẹjọ́ ẹ̀bẹ̀ là ń bẹ̀ o, a ò lágbára ta fẹ́ sá o, ràn wá lọ́wọ́ o. Ẹ ṣé gan, ìyá wa.
Ẹ ṣé gan sà. Tó bó bá ṣe jẹ́, á tún máa kàn sí. Ẹ bá mi bẹ̀ bàbá kí bàbá má sunkún mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi. Ah, báwo la tiẹ̀ ṣe fẹ́ máa, báwo ṣe fẹ́ kí bàbá bá àwọn yòókù àmọ́ bàbá lọ́wọ́. Ọlásùnkànmí náà á gbúrò ẹ̀. Yorùbá ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, It is well.
Bẹ́ẹ̀ni. Ọjọ́ kan wà lọ́wọ́. Thank you very much.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ káwọn èèyàn pè wọlé. Ẹ ṣé gan. Ah, God, this is too much. Nigeria, my country. This is too bad. Ṣé lè lẹ fẹ́ fọwọ́ bò? Ṣé lè lẹ fẹ́ throw under the trailer? Ah! Omowumi, you can send message to my WhatsApp. Then I can get it for you. What a wicked world. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi máa type justice for Ọlásùnkànmí. Justice for Ọlásùnkànmí Quadri. Àbí Ọlásùnkànmí. Ẹ máa bá mi kọ justice fún. Justice for Ọlásùnkànmí Quadri Ọlábọ̀dé Ògúnbọ̀dé. Ẹ̀yin tí ẹ bá mọ ẹ̀rọ bọ́, ah, mi tí ẹ mọ̀ fa, mo ní goose pimples. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ẹ pè mí. Ṣe àwọn pé ẹ̀yin tẹ́ wà lórí TikTok lè jẹ́ ká máa pe nọ́mbà wa sàn-án. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tó bá ní nọ́mbà, ẹ jọ̀ọ́ bá mi send nọ́mbà yẹn kí n pẹ́ẹ̀kẹ́ mọ́ mi kọ́ ẹ fún kẹ́kọ́lá wọlé. Ẹ send nọ́mbà. Ó dà kí mo ní kí ọmọ náà send ẹ̀ lẹ́ẹ̀kan, mi mọ̀ bóyá ó tiẹ̀ ṣe, mi rántí. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ pè sí, ẹ máa fi àmì àròpọ̀ àti ọ̀kan síwájú ẹ̀. Ẹ wàá pè sí, ẹ wàá fi 3 1 7 4 2 9 7 0 8 àti 2. Àmì àròpọ̀, àmì ìṣirò pẹ̀lú ọ̀kan. Ẹ wàá fi 3 1 7 4 2 9 7 0 8 àti 2 sí. Hello. Ẹ ṣé gan yín tẹ́ wà lórí TikTok. Eh? Ah, Godfather, this one is olóyè lágbára gan.
In fact, kọ́lọ́run ṣàánú wa ni.
Àmín Jésù.
Kí Ọlọ́run má jẹ́ kógun Nàìjíríà kó ṣẹlẹ̀ sẹ́nì kankan wa.
Àmín.
Àwọn tó dẹ̀ ti ṣẹlẹ̀, kọ́lọ́run yọ wọ́n nú ẹ̀.
Àmín.
Ṣe rí èdè ẹyọ kan tí mo máa máa pè tí mi dẹ̀ ní mẹ́nu kúrò ńbẹ̀? Òun náà ni wípé ìlú yẹn tí ayé á fi parẹ́ kò lè dáa. Ẹni tó bá wù kó máa bá mi jiyàn, gbogbo ibẹ̀ lájọ wáyé. Ṣẹ̀dẹ̀ rí èyí tí àwọn ọlọ́pàá ìlú yẹn ń ṣe àtàwọn ẹ̀ka ètò ìdájọ́, àwọn ló ba ìlú yẹn jẹ́ débi tó dé.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí ní Nàìjíríà, tẹ bá rí ọlọ́pàá, tẹ bá rí èṣù ọ̀dàrà, ó pè kẹ́ ẹ sá lọ́dọ̀ èṣù ọ̀dàrà ju kẹ́ ẹ sá lọ́dọ̀ ọlọ́pàá lọ. Àwọn people yẹn burú ju èṣù lọ o. 95% wọ́n burú ju èṣù lọ, wọn ò dẹ̀ lẹ́rìí ọkàn, nítorí owó, nítorí ọlá pé kọ́ lè rówó fi ṣe pé àwọn náà jẹ́yàn, kọ́ bọ́yàwó, kọ́ bọ́mọ. Kò sí àbọ̀dè tí wọ́n lè gbà fún yàn látòrí òkè pátápátá ni o, ní last corporal ni o. Tẹ bá rí ọlọ́pàá tó bá gbé jáde pé ó ṣe dáadáa, ó hùwà kan, tó bá kúrò láti pé owó yóò hùwà kó múlẹ̀ àbò márùn tó pààyàn, iṣẹ́ ibi tó ti ṣe lábẹ́lẹ̀, ó multiply ẹyọ kan tó ṣe yẹn times 100 ni.
Àti wọ́n tiẹ̀ máa ṣe dáadáa, káàtì máa káàtì káàtì ẹ̀ káṣe, àwọn ọlọ́pàá sì máa ṣe dáadáa torí iṣẹ́ yẹn àwọn náà ló máa bá wa ṣe.
Ìyálájé, tí ẹni yóò bá pariwo síta, ṣe rò pé wọ́n lè bá yín ṣe ni?
Sá. Torí ẹ̀ náà la ṣe ní ká.
Mélòó mélòó orú ẹ̀ lọ ti sweep under the carpet torí pé family wọn ò lówó, wọn ò lẹ́nu, tọ́dẹ̀ ti gbàbọ̀dẹ̀, tọ́dẹ̀ gbowó lọ́wọ́ àwọn tó pààyàn, tọ́dẹ̀ fi wọ́n lẹ̀. Ẹ̀yin náà, ẹ̀yin imagine. So nǹkan tí mo máa ń sọ fáwọn èèyàn nìyẹn pé Nàìjíríà, bá a ṣe máa lo ìlú yẹn táyà fi parẹ́ ni, ó dẹ̀ máa máa wọ́ sí i. Gbogbo àwọn tó wà létò ọlọ́pàá ní ẹ̀ka ìdájọ́ ni àwọn èèyàn èṣù ló kún bẹ́ẹ̀ bámú. Ẹ̀yin ẹ̀wọ̀ ẹni tó mú ẹ̀ kú, ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ ẹ̀ sọnù. Tẹ bá débẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá, ṣe bí tẹ kàn máa kú gìrì lọ́pẹ́ máa rí justice. Tó bá ti wà pé ẹ tó lówó àti rí justice yẹn, wàhálà ni. Ẹ máa jẹ́ tó mọ ẹ̀ kú, tẹni kó lọ máa mú 250 wá. Mélòó mélòó wá lẹ lòmíì tọmọ ẹ ti kú bẹ́ẹ̀ tí ò ní, tí ò lè dá afford 30,000, tẹ máa ní kó lọ máa mú 100,000 wá? Kò dẹ̀ dúró, kò tán síbẹ̀. So kọ́ ló ń ṣọ́ wa nílùú yẹn. Ṣe rí ẹni tó bá ti jọ mọ́ ọlọ́pàá lu yẹn, kò sí nǹkan tẹ lè ṣe látòrí ọ̀gá pátápátá.
Wọ́n á ṣe dáadáa. Wọ́n á ṣe lè dáadáa.
Ṣé bí torí pé wọ́n ti pariwo síta ní kọ́lọ́ dẹ̀ jẹ́ kọ́ ṣe dáadáa.
Wọ́n á ṣe bàtà àti pariwo báyìí, wọ́n á ṣe dáadáa.
Ẹ̀hẹ̀n, kí wàá là ń sọ ni wípé tí wọ́n bá wá ráriwo pa, ṣé dandan ni kí citizen tún má lè máa rí justice gbà? Ààrí iná gidi nílùú yẹn, ààrí security gidi, àní social amenities gidi, àtún ní rí justice gidi gbà láàrin ara wa. Mélòó mélòó rú ẹ̀. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Àbúrò mi kan wà ní ìlú Amẹ́ríkà ń gbé, mo mọ̀ tú ọ̀rẹ́ ẹ̀ ni. Ó kàn dín ní ìjọ kan, mo wà ní ibiṣẹ́, ìyàwó mi wà nílé. Mo kàn gbọ́ tí ìyàwó mi pè mí, kí ló ṣẹlẹ̀? Ó láwọn ọlọ́pàá wà ní ẹnu ọ̀nà wa. Ẹ̀mọ̀ àyà mi já 50%, àyà mi ò tún já 50% pé kí ló lè ṣẹlẹ̀ lamẹ́ríkà ọlọ́pàá wà, torí mi ń kọ́ bọ́ṣọ lọ, nǹkan tó lè mọ ọlọ́pàá yìí mi ò ń ṣe é bẹ́ẹ̀. Ṣe mọ̀ wá tàdé tó ń ṣe business, mo tún rò pé tálámọ̀ tá a ti bá ṣe business jẹ́ pé.
Èrò pọ̀ lórí line tó fẹ́ wọlé o, àwọn èèyàn fẹ́ wọlé gan o, ìṣẹ́jú kan lẹ́ni mọ̀.
More, one more minute.
Ok, ẹ jẹ́ sáré lo ìṣẹ̀kọ̀ tẹ̀ ló tó ṣẹ́jú kan mọ́. Kí ni mo fẹ́ fàyọ ni pé àwọn ọlọ́pàá yẹn láti pè mí pé àwọn wá ọmọ tèmi àti ẹjọ́ ṣe transaction níjẹrin. Ọmọ yẹn sọnù, wọn ò rí, wọn wà. Àwọn ọlọ́pàá wá lọ wo bank statement, wọ́n wá rí pé ó ṣe transaction bíi $15,000 ní láti North Carolina ni o. Wọ́n dẹ̀ wá mi wá sí Indianapolis láti wá ṣe investigation. Ǹjẹ́ wọn pé bí oṣù 3 làwọn ọlọ́pàá yẹn fi máa invite mi wípé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ sọ fún wọn pé tú ìyá ẹ̀ ni mo fi mọ̀. Ó fẹ́ ra mọ́tò ni mo bá ra mọ́tò. Owó tó fẹ́ fi ra mọ́tò yẹn ló send sí mi. Wọ́n láti pè ìyá yẹn tó confirm, tí ìyá yẹn dẹ̀ sọ wípé òun ló introduce ẹ̀ sí mi. Ṣé mo kí mo fẹ́ fàyọ ni pé àwọn people yẹn ṣe ìwádìí wọn láì ṣe pé wọ́n ní kéèyàn kan lọ mówó wá, láì ṣe pé bóyá àmọ̀yàn àbá àmọ̀yàn, àbá lẹ́nu àbá lẹ́nu. Ẹ wò, ìyálájẹ, má jẹun gbàsíkò yín, kí Ọlọ́run kó ṣáà ìlú yẹn. Àdúrà ò lè ràn mọ́. Ẹ má jẹun parọ́ fún yín.
Ọlọ́run á bá wa dá sí Ẹ ṣeun sàn.
Ẹ máa fi tó lọ.
Báyìí ká pẹ́ lórí kọ́ ẹ lọ́wọ́ mọ́ mi ṣé máa ń jọ. Àwọn tó fẹ́ wọlé pọ̀ gan o. Ah, call yẹn ó ń já wọnú ara wọn ni. Ẹ lọ́dọ̀ bùbí.
Hello?
Hello, sister mi, ṣe wà?
Ẹ jẹ́ ṣe wà ókè.
Mo try láti wà okay.
Ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Ó lágbára.
Number one, àwọn olówó ń gbé fake news káàkiri. Ṣé kìí ṣe pé àwọn ọmọ tó lọ ṣiṣẹ́ ẹ̀ náà wá gbé fake news káàkiri pé wọ́n ti pa sórí altar olùṣọ́? Ọlọ́pàá ti lọ bẹ̀, wọ́n wá rí òkú orí ẹ̀ nínú altar olùṣọ́. Bàbá ọmọ òde sọ yẹn lórí show tí ń sìn.
A ti béèrè, bàbá ní wípé ọlọ́pàá ò tí ì pé. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní tá a rí gbọ́ ni wípé àwọn ará àdúgbò ní wípé wọ́n wá wú òkú kan ládùúgbò yẹn. Àmọ́ àwọn tó lọ wú òkú yẹn, àmọ́ bíi tí ẹ understand, but the fact remains wípé bàbá ọmọ pé tí a bá fẹ́ ṣèwádìí, a máa ṣèwádìí dáadáa láti mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Bàbá ọmọ ní wọn ọlọ́pàá ò tí ì pe àwọn.
Wọ́n ti rí pé kì í ṣe ọmọ àwọn náà wú òkú.
Wọn ò tí ọlọ́pàá ò pè wọ́n fún kankan. Wọ́n kàn ń gbọ́. Bàbá Abẹ́òkúta ni bàbá ń gbé. Wọ́n kàn ń gbọ́ wọn ní wọ́n pé láti fẹ́ káwọn iṣẹ́ ọlọ́pàá kan ṣe.
Ẹni tó mú ẹ sọnù tí ọkọ̀ wọn ti pòrúurú eléyìí 100,000 kẹtó track owó 50,000 kẹtó lọ bìkan owó ẹ̀kọ́ ń gba owó lọ́wọ́ ọba tó ti wọ́n tó ti ní tí ọkọ̀ wọn ò gbọ́ ò settle. Ẹ bó ṣe ń ṣe abiyamọ àwọn tó dẹ̀ manage ara wọn. Bàbá ń ṣe bíríkìlà, yà ń tẹja. Bàbá dẹ̀ lọ́mọ lọ sí yunifásitì tọmọ yẹn ti ní tó ti ní computer shop. Ẹ wo ní bàbá yẹn bó ṣe ń dùn pé ọmọ òun fóun ní nǹkan ọdún. Iyì abiyamọ ni kò mọ́ lọ́wọ́ sóòbí pé bàbá ẹgbà òbí mi ẹgbà fọdún. Bàbá yẹn sọ sí pé òun dẹ̀ fóun ní nǹkan ọdún kó káwọn fi ṣe ọdún, àwọn ti tọ́jú ọmọ débi pé ọmọ máa fi lọ́wọ́ sáwọn padà. Ìrànlọ́wọ́ tí ẹ bá ariwo tí ẹ bá máa pa á sí Oríyọmí nìkan lèmi sí ẹ̀fọ́ pé mo fọkàn tán náà tó lè bá wa ṣe irú iṣẹ́ yẹn.
Ṣé ẹ jọ, ṣé àwọn èèyàn tí wọ́n mi tag Oríyọmí? Mọ́mí Adéníkẹ́ Ọ̀pàdára, ẹ tag Oríyọmí Hamzat. Káwọn bá ti tag ẹ̀ ní àti join.
Oríyọmí kọ́ jẹ́ kọ́lé bàbá yẹn. Oríyọmí nìkan ni mo trust tó ló ti ṣe títí wọ́n tí ó ṣe láṣeyọrí. Wọ́n fẹ́ fi ọwọ́ lágbá bàbá yìí lójú ni. Wọ́n fẹ́ fọwọ́ lábàbọ̀ bàbá yìí lójú. Àwọn bàbá tí wọ́n pé wọ́n manage tó ń wojú Ọlọ́run nínú lílẹ̀ ìlówó lọ́mọ lọ sí yunifásitì. Ẹ wo bọ́lá ṣe mú ẹni yẹn. Normally, iwájú church ló ti take picture now.
Bẹ́ẹ̀ ni, account kan tún wọ́n tún transfer owó sí pa ẹ̀ sí olùṣọ́. Àwọn ọmọ olùṣọ́ náà ó wà bẹ́ẹ̀.
Ṣẹ́ni gbogbo àwọn fake tó ẹ kó olùṣọ́ yẹn mọ̀ pẹ́ ọmọ Ọ̀ṣọ́fà lèmi. Ọlọ́run Ọ̀ṣọ́fà máa tú àṣírí ẹ̀. Àṣírí ẹ̀ fẹ́ tú nìyẹn. Ọmọ Ọ̀ṣọ́fà lèmi, ẹ tó bá fi orúkọ Ọ̀ṣọ́fà ṣe búburú, ibi máa bá ní sẹ́. Àṣírí ẹ̀ fẹ́ tú ló ṣe jẹ́ kó yẹ fótó ẹ níwájú chọ́ọ̀chì yẹn.
Owó ọmọ yẹn tó send, ó wọnú account pásítọ̀ náà, díẹ̀ náà wọ bẹ́ẹ̀.
Sọ gbogbo yín, gbogbo wọn lọ́jọ́, gbogbo ọlọ́jọ́ máa mú pọ̀ náà. Báyìí lè ṣe gbogbo owó òkú ọ̀run tẹ wá pín sínú account yín. Gbogbo yín ni suspect náà. Ọlọ́run Ọ̀ṣọ́fà ti wà lórí iṣẹ́, ó fẹ́ tú àṣírí ẹ̀ ni, ó fẹ́ nail olùṣọ́ yẹn ni. Àwọn fake olùṣọ́ tí wọ́n ń lo orúkọ Ọ̀ṣọ́fà fi máa ṣèkà lélẹ́yìí. Gbọ́dọ̀ pé Ọlọ́run Ọ̀ṣọ́fà máa jẹ́wọ́ agbára ẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí, á jẹ́wọ́ agbára ẹ̀. Àṣírí olùṣọ́ yẹn á tún tó bá mọ̀ pa ẹ̀. Ẹ kú ètò.
Ẹ ṣe gan. Káwọn ìjọ sẹ̀lẹ̀ náà kọ́ mọ́ fọwọ́ bò mọ́lẹ̀ o. Gbogbo ìbáṣirí ti ń tú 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 látọjọ́ ẹ̀, wọ́n ń fọwọ́ bò mọ́lẹ̀ ni o. Wọ́n ń fọwọ́ Celestial Reality tiẹ̀ ti pè.
Reality check, mò ń bọ̀, jẹ́ kí n pè yín padà. Mọ́mí ṣé bá ń jọ, mo rí pé yín náà ti pè. Calls ń wọlé, wọ́n ń jálura wọn, ẹ má bínú ni. Nọ́mbà tẹ́ lè pè wá sí, a ti sọ fún yín pé ẹ fi àmì ìṣirò, àmì àròpọ̀ síwájú, kẹ́ fi ọ̀kan tẹ̀lé, kẹ́ wá lo 317429708 àti 2. Ó tán. Bẹ́ẹ̀ ṣe lè darapọ̀ mọ́ àwọn tí ó fẹ́ bá wa sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀yin tí ẹ wà ní, ah, ok, Odùbẹ́là Olúwatóbi, thank you so much. So, ah, even mi ò ṣé mo lè máa gbọ́ message ẹgbẹ́ ẹ̀ tẹ́ ẹ̀ send message sí mi. Kì í ṣe orí show lẹ́tì máa send the message. When it has to do with business, don't send it to me. Ẹ má gbàgbé iléeṣẹ́ Lanes Homes and Properties o. Ẹ má gbàgbé iléeṣẹ́ Lanes Homes and Properties fún ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀. Mo gbà máa pè yín, mọ́mí Adétọ́lá, máa pè yín, mo ti rí ẹ̀, ṣe má bínú. Hello, ìyá wa. God bless you, ma. Àwa nìyẹn, ma. Àmín.
Ṣé rìn bọ̀ láti ibiṣẹ́, mo kàn ń sùn kan ni pé eléyìí wá pọ̀. Nǹkan tèmi rò ní pé solution ni ká wá.
Ó pọ̀.
Lóòótọ́, a mọ̀ pé Nàìjíríà bàjẹ́.
Òun náà mo sọ pé solution ni, àwọn náà ló máa bá wa ṣe.
Thank God pé Facebook, social media ti ń solve most of the problem. A ti lè rí ibi tá a ti lè ké jáde. Èmi ò bá wò pé bóyá kó bá lè yàgbẹ́ ṣe ń forí yọmí yẹn, bóyá tẹ bá gba phone number, tẹ lè contact ẹ tó máa lè speed dáadáa. Kan tèmi rò nìyẹn. Lóòótọ́ ti gbọ́ lórí Facebook, but gẹ́gẹ́ bí ẹ̀yin náà sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn náà sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ bá pè pé Mr. Oríyọmí o, case kan ń bọ̀ o, a ti pè yín lórí Facebook o, eléyìí urgent, ṣe mọ̀ ẹ á tún respect yẹn, á tún bẹ́ẹ̀ mi ṣe rò ó, torí mi ní nọ́mbà kan lọ́wọ́, èmi mind mi mind kí n forward ẹ̀ sí WhatsApp yìí, bóyá yẹn lè ṣiṣẹ́ so that á lè yá. Tó bá wá dọ̀hùn, wọ́n á lè sọ pé òkè à látọ̀dọ̀ mọ́mì ìyá alájẹ ni, ìyá alájẹ náà tún ti pè mí, ó yá, má kàn bẹ̀rẹ̀ iṣẹ́ ni, iṣẹ́ á lè yá.
Ó dáa.
Nǹkan tá a bá dẹ̀ lè fi ran màmá yẹn lọ́wọ́, bóyá tó gbà tó lùgbà tán ní bíríkìlà làwọn pé kìíní, bó jẹ́ bóyá tá a bá fún wọn 10,000, 5,000 kan fi wọ mọ́tò tán lè fi lọ. Ẹni tó ń ṣe bíríkìlà tí ìyá yẹn já ló lágbára tán dẹ̀ tí làwọn ti sanwó tán. So fast and speed solution lèmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kò sí nǹkan míì láàánú rírú ẹ̀ mọ́, but èyí tá a dẹ̀ tẹ́lọ̀ dẹ̀ ti gba tọ́lọ̀ tún wá lo channel yín láti fi solve problem, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Gbà máa yẹn tó bá tẹ̀ lówó òkè, a máa lọ sórí yọba, máa bọ̀. Bí ò bá tẹ̀ lówó òkè, ká dáwó fún kó lọ. Tó bá ti lọ, tẹ́yìn náà dẹ̀ ti ṣe fóònù, á lè tètè yá. So tó bá fẹ́ gba bẹ́ẹ̀ tébù fi swipe ẹ̀, wọ́n lè tètè dìde. Àbá tèmi fẹ́ dá nìyẹn o, solution lèmi wá o, torí wàhálà ojú mi ti pọ́n. Ah, kan tí mo fẹ́ sọ nìyẹn, mọ́mì wa.
Ọlọ́run kan táwọn èèyàn bá sọ náà ni.
Bẹ́ẹ̀ ni o. Tẹ bá ní kí n send mi ní nọ́mbà Oríyọmí kan lọ́wọ́, tí ó bá aṣáà lọ ṣáà ìkan aṣáà lọ ń bẹ̀, tẹ bá ṣe tẹ pè, torí solution kíákíá ni kọ́ má gbé gba bẹ́ẹ̀ tébù kó lè tètè
Oríyọmí sábà kì í tètè gbé fóònù ni. Mo ń gbọ́rọ̀ yín.
Ẹ aṣáà gbọ́gbọ́n kan ṣá, báyà tá a bá text from Ìyálájé courtroom, tẹ text ẹ bẹ́ẹ̀, á wò pé a Ìyálájé courtroom.
Mo tiẹ̀ ti mo ti tag.
Text yín sì kí n má sáré tún gbé pé a Ìyálájé courtroom, á wò pé kíákíá text yẹn náà, àti tẹ bá pè tí ò bá lọ, tí text bá tún lọ, ká dẹ̀ tún wò ká fún bàbá yẹn lówó mọ́tò, lórí ó ní kò sówó kankan lọ́wọ́ òun mọ́.
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni wípé a máa padà wá nìyẹn, a máa padà wá so torí pé a wà lórí TikTok, a lè máa pe account number bàbá yẹn síta.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹni tó bá dẹ̀ ti ní account number yín lọ́wọ́, ẹ sọ.
Nǹkan tí a máa gbà bàtà ṣe máa ṣe tá a bá fẹ́ ran bàbá yẹn lọ́wọ́, bóyá ká gba account number bàbá yẹn straight, ká post ẹ̀.
So that a lè fi wọ mọ́tò lọ sí.
Àwọn tó bá jẹ́ other speakers lórí social media náà, wọ́n lè ní orí ọ̀fẹ́ sí account yẹn, kó máa lò, kó jẹ́ straight, kó máa send ẹ̀ sí bàbá yẹn directly.
Ẹni tó ní bíríkìlà lòun, first born, tẹ̀wọ́n iṣẹ́ bíríkìlà, ìyá wa yan ẹja tó dẹ̀ trọ́bù bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jọ ọmọ 20 something.
Ẹ máa ẹjọ́ lórí show, lórí page wa, ẹjọ́ a máa padà bàbá bá sọ̀rọ̀ tá a máa gbé Account details ẹ̀ síta. Ẹnikẹ́ni tó bá fẹ́ fún bàbá ní nǹkan, please.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o, kò sí nǹkan tọ́lọ́run
Ẹni tó bá fẹ́ fún bàbá yẹn ní nǹkan.
Ọlọ́run
Ẹni tó yẹ pé bá dẹ̀ fẹ́ pé ẹ fẹ́ send mi, kí n send ẹ̀ sí, màá fi bá yín jíṣẹ́. Màá bọ̀ máa gbà account number bàbá yẹn.
Ọmọ yẹn ò ní dòkú lágbára Ọlọ́run.
Àmín. Mummy Ọmọwùmí lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp kí n lè get ẹ̀ fún yín mà. God bless you.
Ẹ kí bàbá yẹn lè lọ bó ṣe máa yá, solution lèmi wà after.
Mọ̀ kí tó Yomi Hamzat bá ti wà involve sí problem yẹn, tún máa ó máa fúyẹ́. Victor, Mr Victor, Mr Victor, I've called your number, mi mọ̀ ẹ gbé, so you can call me back. Ẹ ṣé gan ma, God bless you.
Yes ma.
Ẹ ṣé, mummy wa. She's always ready to help. Okay, ah, ẹ ṣé gan, Mr. Abiodun Ogunlétí, God bless you. Ojúbẹ́là, ẹ̀yin lẹ fún wa ní kinní ọlọ́pàá yẹn. God bless you. Hello sir, God bless you sir. Mo rí pé fún wa ní information àwọn ọlọ́pàá tán lè report.
Yes. Ẹ kọ́ lẹ̀. Ṣé rí nǹkan tẹ́mi rí ní ọ̀rọ̀ yẹn ni pé àwọn ẹni àwọn ọlọ́pàá, kò sí bẹ́ẹ̀ ṣe ti sọ, àwọn náà ló máa ṣiṣẹ́.
Àwọn ló máa ṣiṣẹ́, àwọn èèyàn wa ni wọ́n.
Àwọn náà ló máa ṣe. Kò sí nǹkan tí a lè tẹ̀lé sọ náà, àwọn ni àwọn ló máa ṣe. Ṣùgbọ́n bọ́n ṣe ti sọ pé Oríyọmí Hamzat yẹn, ṣùgbọ́n Múyìwá Adéjọbí, ká sọ pé bóyá ẹ̀yin ní Twitter account, tẹ́ bá post kìíní yẹn sórí Twitter, àwa bẹ̀rẹ̀ sí ní follow ẹ̀, àwa bẹ̀rẹ̀ sí ní tag ẹ̀ lórí Twitter, à tag Túndé Dísù náà tó wà ní Àbújá. Àwọn orí Twitter ni most gbogbo àwọn people yẹn ti máa ń náà máa ń respond dáadáa. So tó bá lè gbé kinní yẹn, tó máa gbé sórí Twitter, mo ti ń wá lórí àtòrí orí case yẹn lórí Twitter ń sìn mi tí ì rí. Mo fẹ́ tag Múyìwá Adéjọbí so that láti ibẹ̀ a bẹ̀rẹ̀ sí ní follow up like every 2 2 hours, màá máa tag again, tag again, a rí, a respond.
Wow, ó dáa.
Yeah, because láti irú ẹni tí ó ṣá ọmọ nífàsẹ̀ ní ọjọ́
Ẹ tó gbé yẹn.
Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní tag ẹ̀, every 2 2 hours ni à ń tag ẹ̀, à tag ẹ̀, tag ẹ̀, tag ẹ̀, ó respond lẹ́sẹ̀kẹsẹ̀. So the more ẹ̀ láti máa put the pressure ni Ọlọ́run ti bá wa ṣe. Social media ni a fi ń jagun Nàìjíríà ń sìn. Kò sí nǹkan tá a lè fi jagun Nàìjíríà ju social media lọ.
Ẹ ṣé gan.
Ọlọ́run ọba tó gbé social media yẹn jáde, òun la fi ń jagun ẹ̀.
Tọ́, ẹ ṣeun gan sir.
Ibi láti lè pariwo nìyẹn.
Ó dáa sir, God bless you sir.
Ó dẹ̀ tún ní máa nǹkan l'Àbújá tó ń pè ní Brekete Family náà.
Ẹ Brekete,
Mo ti tag yẹn náà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó dáa. Ó dáa, ẹ ṣé gan.
Ó ní ọkùnrin kan l'Abẹ́òkúta tó ń pè ní Adé ṣe kinní kan Fásulé náà, mo ti tag yẹn náà.
Kúnlé Fásulé.
Ìyẹn náà máa ń ṣe bí kinní Oríyọmí báyìí ni.
Kúnlé Fásulé.
Yes, mo ti tag yẹn náà lórí Twitter.
Lára àwọn èèyàn wa sọ̀rọ̀sọ̀rọ̀ ni ẹ, mo mọ̀, mo mọ̀. Ó dáa, ẹ ṣé gan sir, God bless you. Màá padà get back sí yín.
Ẹ̀yin náà, another thing tẹ́ lè ṣe rí, àwọn nọ́mbà àwọn people yẹn, in one way or the other, tí bá rí, màá send ẹ̀ sí yín tó yẹ pé at least, ah, ẹ kéré nínú ayé. You are a big blogger, you deal with a lot of cases. You should have access to them at least. Even nǹkan tó yẹ kó máa respond in maybe later, but at least kan wọ́n á lè fi fast up àwọn cases bẹ́ẹ̀ yẹn, because the faster it is, the better.
Ó dáa sir.
The better, yes sir.
Ẹ ṣé gan sir, God bless you sir. Ẹ ṣé, mo appreciate yín sir. Màá pè yín later.
Yes.
Hello, Brother Victor. Celestial reality check.
Hallelujah, my
Ẹ hallelujah jàre. Kí ló dé tẹnu òkè sùn lára ẹ̀yin sẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí afọ́kẹ́ẹ̀mù?
Mi ò gbọ́ òwe yẹn, mi ò understand.
Ah, ẹ mọ ẹni tó ṣe ẹ rí, ẹ mọ tó já, ṣe ẹ mọ kéèmù?
Ìkéèmù?
Ẹ.
Ìlàjẹ lèmi, mi ò ṣe Yorùbá bẹ́ẹ̀ yẹn.
Ah, ṣe rí ìkéèmù tó bá lẹ́nu òkè sùn léèyàn, kò kí ń sùn lára èèyàn bí afọ́kẹ́ẹ̀mù? Ṣe mọ̀ pé ní àwọn màmá wa, wọ́n máa ń ní kòkò tó máa ń gbé sọ́ọ̀dẹ̀, tó máa ń bomi sí.
Kí ló jọ bẹ́ẹ̀?
Ẹ mọ̀ pot, traditional pot tó máa fi ń mu omi, tó máa ń pomi sí ní passage ní, as in àwọn ìmọ̀ mo ṣe máa pè nínú ilé, tó máa ń wà nílé, tó máa ń bomi sí.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Ó máa ní dèrí, wọ́n á gbé dèrí lé báyìí, wọ́n á gbé kọ́ọ̀pù lé lórí, ìkéèmù tó fi ń mu omi yẹn. So tẹ́lẹ̀ bá dé, tó bá dé nílé, ẹkúlé, Ẹ kúlé, afẹ́ bomi, wá ní kán bomi fún un. Lágbájá bá débẹ̀, tó bá ti wá bomi fún un, tí ó bá ti wá fọ́, tí kéye bá ti wá fọ́, wá ní àà lágbájá, ẹ fún wa lómi, àyíké mú mọ̀ ti fọ́. Ara ò kì í sìn, ẹnu ò kì í sìn lára ẹ̀yin bí afọ́kèémù, bí ẹni tí ń fọ́kèémù ojoojúmọ́ náà ní fọ́kèémù, ẹ tún fọ́ ele tún fọ́kèémù eléyìí báyìí náà.
Ẹ wo, kì í ṣe pa four game like àwa Sẹ̀lẹ̀ náà, a ní àwọn èèyàn ní Sẹ̀lẹ̀ tó dá sí. Ẹ jẹ́ kí n jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ bí case ṣe bẹ̀rẹ̀. Orúkọ mi Victor Laure láti Celestial Reality Check. So bọ̀bọ́ yìí ti sọnù láti January 16, and láti January 16 yẹn, kò sí social media kankan tó gbé pé ọmọ yìí sọnù. So àtìgbà yẹn ní àwọn bàbá ẹ̀ àti àwọn ẹbí ni wọ́n ti kò sí ọ̀rọ̀ bọ́n ṣe ń wá gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ṣe ṣàlàyé. Mi ò ní mẹ́nu lọ sí ibi tí wọ́n ti sọ nítorí ká má bàa gba àwọn èèyàn ní àkókò. Ṣùgbọ́n ohun tó ṣe ní láàánú ni pé ìgbà tí wọ́n gbé ẹjọ́ yẹn wá fi tọ̀ Celestial Reality Check, ọmọ Sẹ̀lẹ̀ tó jẹ́ ọmọ ìjọ mímọ́ gangan náà ló report fún wa pé ẹ Reality Check, a mọ̀ pé ẹ ò ní bo àbòsí àbí nǹkan tí ò dáa. Ọmọ kan báyìí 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 ló ṣe ṣẹlẹ̀, ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ìjọ wa. Ìdí tó dẹ̀ ṣe gbé ẹjọ́ yẹn wá ni pé wọ́n fẹ́ kí àwọn task force kan bá wọn gbé olùṣọ́ mi wá sí ìjọ yẹn, kán lè transfer olùṣọ́ yẹn lọ kúrò ní ìjọ yẹn.
Láì tí gbàdájọ́, kán sáré transfer eléyìí ò ní jìyà iṣẹ́ ẹni.
Pé òye oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, òye nǹkan táwọn ní òun ni wọ́n ṣe yẹn. Àtìgbà yẹn láti kò sí ẹjọ́ yẹn. Nígbà tí mo jẹ bẹ̀rẹ̀ research, a ṣe research like 3-4 days kó tó di pé a rí flyer méjì mẹ́ta tí àwọn èèyàn post lórí Twitter. Kò sí kankan lórí Facebook, kò sí kankan lórí Instagram, kò sí anywhere. Orí Twitter láti lọ rí wípé wọ́n post pé ọmọ yẹn sọnù. Àwa wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọn ò ṣe gbé jáde, àbí àwọn ọlọ́pàá ò fẹ́ kí anybody sọ̀rọ̀ lé lórí. So bá ṣe bẹ̀rẹ̀ ìwádìí wa, ká bẹ̀rẹ̀ iṣẹ́ wa nìyẹn lé orí ẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn òbí ẹ̀ wọ́n ti ń ké jáde, torí pé tọ́ọ̀ bá ké gbàjarè jáde sí orí ayélujára, ó ṣeé ṣe kí ìdájọ́ tó tọ́ tó dẹ̀ péye kó má sí fún Quadri Ọlásùnkànmí. Ṣùgbọ́n níbi tá a wà lọ́wọ́lọ́wọ́, kò sí mi rò pé àwọn ọmọ ìjọ mímọ́ wà tó máa dúró nídìí àbòsí. Bóyá ọmọ yìí jẹ́ ọmọ Sẹ̀lẹ̀ àbí kò ṣe ọmọ Sẹ̀lẹ̀ is immaterial. The bone of contention is that it has to do with the human life. And gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe rí gbogbo àwọn transactions tó ń ṣe, ṣẹ́rí olùṣọ́ yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹbọ lẹ́rù, ó ní ẹbọ lẹ́rù, ó ní a lot. Ṣùgbọ́n iṣẹ́ tẹ́ ṣe, àdúrà wa ni pé kí Oríyọmí Hamzat àti àwọn other people ní social media kí wọ́n help àwọn parents. Bàbá yìí ti ta mọ́tò ẹ̀, wọ́n ti ń ta gbogbo àwọn nǹkan tó ní nílé nítorí case yìí. So well, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ kúṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ẹ̀yin náà là ń dúró dè báyìí. So tẹ́ bá ti parí iṣẹ́, àwa náà á tún fi báwo lọ́n ṣe máa ń sọ, àwa náà á tún ṣe little contribution.
Kẹ́ẹ̀fò tẹ̀lú.
Yes, so mo ti send account details sí Baba Quadri, mo ti send ẹ̀ sí ní WhatsApp so that àwọn èèyàn á lè ràn wọ́n lọ́wọ́. Èyí tí wọ́n fi ń ta létọ̀nà lórí ìdájọ́. Up till now, wọn ò tí ì gbé àwọn tó ń mú wọn gbé wọn lọ sí ilé ẹjọ́ láti January. Ojoojúmọ́ dẹ̀ ló ń gbowó lọ́wọ́ àwọn òbí ẹ̀ pé.
Nọ́mbà tẹ pè sí, òkè, ẹ ti send ẹ̀. Ògúnbọ̀dé Ìdòwú Àlàní.
Bẹ́ẹ̀ ni, so.
Wọ́n ní ìkòkò láyé ìkéèmù o.
Ìkòkò.
Ìkòkò gangan gangan, ìkòkò tó ń bomi sí yẹn. Ah, kí ló dé? Ìbò ṣàdá mo ti bíbẹ̀ tí ẹ̀dá kan ìkéèmù pé kòkò tó ń bomi sí. Wọ́n ní kòkò yẹn gangan gangan tó fọ́, ẹ̀yìn lẹ̀ ń fọ́ kòkò tí gbogbo èèyàn fi ń bomi láàrin ọ̀dẹ̀.
Ẹ wọ́n láwà là ń fọ. Anyway, à ń try, à ń ṣe wọn lè ṣe láti kò síbi tí àwọn òṣè ibi ò sí, kò síbi tán sí.
Mo dé pé
So ohun táwa dúró ni pé láti máa fọ ìdọ̀tí yẹn jáde, gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ ibi bẹ́ẹ̀, ká lè máa tú àṣírí wọn jáde. Bóyá Ọlọ́run lè sọ pé ìjọ mímọ́ ló máa wẹ ayé mọ́ ńgbà táwa fún ara wa bá kún fún ìdọ̀tí. Ẹ̀tọ́ wa, tá bá rí nǹkan tí ò dáa, kò yẹ ká bò mọ́lẹ̀. I know some people care much about the name of their church rather than caring about humanity.
Quadri is a human being, he's 28 years old, and gbogbo report tí àwọn ọlọ́pàá gbé jáde pé fake news yẹn, the CP, kí ló ń pè, PRO of the Lagos Police, Hundeyin, is actually disconnected from this case. He knows nothing about the case, and questions tó ń bí àwọn tó lọ bí ní question Tribune àti Sahara, copy and paste ni wọ́n bá lórí Facebook àbí lórí social media tí wọ́n gbé lọ. So they themselves are disconnected from the reality of what is happening. Ọmọ tó sọnù, 28 years ni.
Kì í ṣe 16 years.
Years old. So information wọn kò correct, kò tally, and gbogbo nǹkan tí wọ́n ń sọ.
Sọ ọlọ́pàá gan ò jẹ̀bi, ọmọ 16 years kan náà ń wà.
Ọmọ 16 years kan ló ń wá.
Sọ ọlọ́pàá tó sọ pé wọn ò mọ nǹkan kan pa ọmọ 16 years, wọn ò jẹ̀bi.
Yes, wọ́n jẹ̀bi because kò sí ọmọ 16 years tí wọ́n report pò sọnù. Kò dẹ̀ sí pastor kan sọ pé ẹ wọ́n kò wọ́n mú pastor. Yes, wọ́n mú pastor kankan with relation to ọmọ 16 years, torí pastor tí wọ́n mú tó wà pàǹtí lọ́wọ́lọ́wọ́, ọmọ 28 years ló sọnù tá à ń wá táàrí. And information pé wọ́n gbé òkú, wọ́n gbé òkú, àwọn òbí ẹ̀ ní àwọn ọlọ́pàá sọ fáwọn pé àwọn ò rí anything tó jọ bẹ́ẹ̀, talent tó lọ gbé body níbẹ̀. So these are some of the things. Ṣé mo iṣẹ́ táwa dẹ̀ ń ṣe, àwọn kankan wà tó jẹ́ pé òun náà ló máa ran àwọn ọlọ́pàá lọ́wọ́ láti lè jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ wọn. Àwọn ọlọ́pàá tó ń sọ̀rọ̀ lórí case yìí, ṣé àwọn fúnra wọn gbé jáde pé ọmọ ìsọnù? Ṣé bí wọ́n ní Twitter account? Lagos State Police, wọ́n ní Twitter account now. Nigerian Police Force, wọ́n ní Twitter account. Wọ́n lè máa ń gbé àwọn case síbẹ̀ téèyàn bá sọnù àbí nǹkan kan. So none of this information is available anywhere. So táwọn òbí ẹ̀ bá ké gbàjarè, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀. A lot of ìwádìí ló jáde pé àwọn lọ́ọ̀yà dìde, a lot of them lọ wá sí Ọ̀jọ́ tí wọ́n dẹ̀ fẹ́ gba olùṣọ́ yẹn sílẹ̀ kó tó di pé wọ́n transfer case yẹn lọ sí Pàǹtí. So kí ni reason tí ẹ ṣe dìde láti gba àyàn sílẹ̀ nígbà tó jẹ́ pé ẹni tó sọnù ààrí àtòkú àtàlàyé ẹ̀ wọ́n rí wọn mú jáde, ẹ dẹ̀ fẹ́ wá bail ẹ̀ sílẹ̀? Olùṣọ́ ìfún ara ẹ̀ ń bolo sùn ní crossover New Year 31st mọ́jú January 1st, ṣèbínú police station ló sùn lórí similar criminal case náà ni. Ṣèbí àwọn kan ló lọ gbà sílẹ̀ tọ́rọ̀ yẹn ò délé ẹjọ́. So arrest yẹn, tẹ́ bá ti lẹ́sẹ̀ egun ní olùṣọ́ tó mú egun.
Ẹ̀wé ẹbẹ bá mi pronounce orúkọ olùṣọ́ yẹn, wé pópó kínní kan.
Wípé tó jí, wípé tó jí.
Wépé tó jí, bàbá nìyẹn. Wépé olùṣọ́ wépé tó jí, bàbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni, orúkọ ẹ̀ nìyẹn.
Ada fún yín. Bọ̀dà Victor ṣótán, ẹni sùúrù kẹ́ tó lọ, ẹni sùúrù kẹ́ tó lọ, torí ẹ̀ fi mi ṣe yẹ̀yẹ́. Alimi Kẹ́hìndé, wọ́n lé mi mo gbà á, ìkòkò is not ìkéèmù, the cup.
Ṣẹ́ṣì máa ṣe Yorùbá class nílé.
A ní mo sọ pé mo gbà, àwọn èèyàn tó wà ní social media ló fẹ́ ìdè rí cup tó máa wà lórí ìkòkò, ìkòkò ọ̀tọ̀, cup tó máa wà lórí ìkòkò oníkéèmù. Àdàpọ̀ gbàjáre, èmi ni mo gbà ó, gbogbo èyí tó wà lórí social media. Alimi Kẹ́hìndé, ẹ ṣeun jàre. Bọ̀dà Kẹ́hìn, bọ̀dà Victor, torí ẹ̀ mọ́ ó yẹ lọ ìlàjẹ ní òkè, ẹ lọ, ó yẹ ẹ lọ ra star $1,000. Ó dàbọ̀ jàre. Hey, bó ṣe wà nìyẹn. Ah, mọ́mí Dupsy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn fẹ́ mo ti ẹjọ mo ti pin ní account details àwọn family yẹn o lórí Facebook fẹ́yìn tí ẹ bá ní ìdí. So ẹ jẹ́ kí n pè woman kan ti àwọn ti pè lẹ́ẹ̀mẹ́ta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbà pé ká tó mọ nǹkan tá a máa tún ṣe lórí ìkànnì yìí. Ṣe rí àlè tí máa sọ̀rọ̀ sí iléeṣẹ́ cup is the came á dá fún yín jàre. Johnson Ládàpọ̀ àti ilé máa ẹ má ti jà sọ ohun tí ò dá sí iléeṣẹ́ ọlọ́pàá, torí àwọn náà la máa padà lò.
Ẹ kú ojúmọ́ o, Ìyálájẹ́.
Ìyá wa, God bless you.
Ẹ kú ètò.
Yes.
Ẹ wò ó.
Làfúnkì, bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín Jésù.
In the first place, game, wọ́n ti ń play game, but as it is now, gbogbo ojú ọ̀rọ̀ yẹn máa fẹ̀ síta. Ṣẹ́ni ojoojúmọ́ tí irú àwọn nǹkan báyìí bá ń jẹ jáde, ẹ̀rù Ẹ̀ máa ń bà mí.
Adépọ̀jù.
And I will keep asking myself the question, ṣé mo fẹ́ padà lọ ilé ṣá? I bet you. Èèyàn fẹ́ padà lọ, èèyàn fẹ́ padà, èèyàn ṣáà sọ ẹbí ara sílé. Ọlọ́run á ṣe ọmọ ẹni, but mo ní feeling pé nǹkan kan ti ṣe ọmọ yẹn. I bet you. I have that feeling pé nǹkan kan ti.
Bí kò bá wá ṣọmọ láti February 16.
Meanwhile, ìyá Alájẹ, mi mọ̀ bóyá ẹ máa fi account síta káti ẹ̀.
Mo ti fi síta ma. Ẹ jẹ́ kí n fún.
Káti ẹ̀ wá nǹkan kan.
Ẹ ṣé, mummy. God bless mummy Dupsy.
Ká wá nǹkan kan bó ṣe ní tere ìjìtẹ̀rẹ̀ ká kó jọ, wọ́n tẹ̀ fi ṣì máa run around, wọ́n ní ìdìgbà, wọ́n ní ìdàwó. Then I strongly believe nínú Oríyọmí kí wọ́n lọ síbẹ̀. Kí wọ́n lọ síbẹ̀. Ọ̀rọ̀ kí bàbá yẹn gbéra tó bá máa wà láti. Unfortunately, Oríyọmí kan ṣòro mú ni. Bó ṣe wà yẹn, àtòun àti ìyàwó ẹ̀ kán lọ ké síbẹ̀ yẹn kán Pé bá rí ẹsẹ̀ àkúrò Ìbàdàn.
Wọ́n gbọ́dọ̀ lọ. Ẹ lọ sí, tẹ bá lọ takú sọ́dọ̀ Oríyọmí, tẹ bá tiẹ̀ ti wà Ìbàdàn, tẹ bá sọ fún apẹ́ ti wà Ìbàdàn, àwọn gómọ pariwo lórí afẹ́fẹ́ pé Oríyọmí, àwọn kan bẹ lẹ́nu géètì ẹ o.
So àti run
Màá try nọ́mbà Oríyọmí náà.
Ká wá nǹkan kan ṣàjọ, bóyá kẹ́ pín ní account.
Mo ti pin ẹ̀. Àbí mi ò pin ẹ̀ ní ẹ̀yìn tèmi? Ṣé mi ò pin ní nọ́mbà bàbá yẹn ni? Mo ti pin ẹ̀, mo ti send ẹ̀ sí yín gan. Yà, mo ti send ẹ̀ sẹ́yìn gan, ó wà lórí WhatsApp yín. Mo ti send ẹ̀ sí yín, mo ti send ẹ̀ sí yín gangan gangan, your WhatsApp number.
Màá lọ wò ó sì, I will forward something.
Ẹ ṣé.
Ẹ̀gbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká tiẹ̀ kọ́kọ́ pushing effect lílọ bíbọ̀ wọn. In fact, ó gbogbo ara mi dìde lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ imagine kéèyàn tọmọ to that extent, kó wá ti di pé ọmọ yẹn tó ọmọ alákìkanjú ọmọ tún ni, ó tún tó sáà, ó tún ti ń ṣe nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ tó ti ń nawọ́ sílé.
Ẹ ṣé.
Ah,
Àmọ́ bí ó wà o. Ah, Abe Ronike, wọ́n láwọn ti send nǹkan tẹ́lẹ̀, send something already. God bless you. Èyí tí ẹ ti bá wa send nǹkan, God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Èmi náà ṣe nísìnyí. Ẹ kú ètò.
Ẹ ṣé mà.
Lọ́wọ́ o, ẹ jẹ́ àmọ́ akégbàjarè o.
Ah, ẹ tún rí, màá tún, ok, ẹ ṣé gan. Màá tún nọ́mbà yẹn pin nísìn. God bless you, ma.
Ọ̀rà èmi náà lọ wò ó sì máa pick ẹ̀, I'll send something.
Ẹ ó tiẹ̀ wá lórí WhatsApp tọ̀dọ̀ tí mo send ẹ̀ sí personal line yín, èmi á tún pin lórí WhatsApp, so èyí ò ní láti lọ, èyí kàn máa pick ẹ̀ lórí.
Ọ̀rà, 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 ẹ ṣé.
Yes, ma.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan. Ẹ yẹ kí n ṣé mi ò pin ẹ jẹ́ kí n tún pin nígbà náà. Ah, mo rò bí mo ti pin ẹ ní náà, ṣé mi ò wá ṣe é ni? Celestial Reality, ó yẹ kẹ́yìn gan ti send ẹ̀ sí mi, kẹ́ ẹ ti bá mi type ẹ̀ sí sílẹ̀ kó lè yàbọ̀. Mo ti ń ṣe báyìí. Ògúnbọ̀dé Ìdòwú Àlàní oní nọ́mbà, ó ní orúkọ tó wà ń bẹ̀. Ẹ jẹ́ fi 3 0 3 1 3 8 8 1 6 àti 8. Pòlá ni wọ́n ń lò, Polaris, torí gbogbo nǹkan lórí TikTok. Màá wò ó dáadáa ń sìn, mo máa ẹ jẹ́ kí n wá pin ẹ̀ báyìí. Ẹ̀hẹ́, ó ti wà bẹ́ẹ̀ báyìí, má sọ mi pẹ́ ẹ̀ rí o. God bless you. Mo ti wá tún gbé sí báyìí. Ògúnbọ̀dé Àlàní lórúkọ tó wà ń bẹ̀. Ògúnbọ̀dé Àlàní. Ògúnbọ̀dé Àlàní ni orúkọ tí ó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, á rọ àwọn gbogbo ẹ̀yin tí àwa tá a mọ Oríyọmí Hamzat, please, ẹ jẹ́ ká get in touch pẹ̀lú Oríyọmí Hamzat pé àwọn bàbá yìí máa wá, wọ́n máa wá sí Ìbàdàn, wọ́n máa wá bá bàbá. So gbogbo wa, nǹkan tá a máa sọ ń sìn, ẹ ṣe ká máa sọ pé justice for Ọlásùnkànmí. Ọlọ́run ò dójú tì wá nígbà tí gbogbo ọmọ Nàìjíríà rere, gbogbo àgbáyé tá a jáde síta, tá a sọ wípé justice for Timothy Adégòkè, bó ti rí lórí pẹ̀lú gbogbo ọwọ́ agbára tí wọ́n gbé, Ọlọ́run padà gba ògo, a padà a rí justice gbà. So eléyìí náà, wọn kọ́, Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run á jẹ́ ká rí justice gbà fún eléyìí náà. Ìdí nìyẹn tí jẹ́ pé gbogbo wa a gbọ́dọ̀ wà on the same page. Ṣe rí àmọ́mọ́ gbé bàbá wa wípé kí bàbá ó sọ̀rọ̀, kó má dàbí wípé wọ́n ní wọ́n pé ọ̀rọ̀ jọra, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ṣe gbá kan, òun la ṣe gbé wọn wá. Mo fẹ́ try nọ́mbà Oríyọmí.
Torí diaspora làwa wà yìí, èyí tẹ́ wà Nàìjíríà náà lè máa bá wa ṣe. Ọlọ́run ò dẹ̀ ní dójú ti gbogbo wa. Ojú kò kí ń tiná alẹ́, ojú ò ní tì wá. Ẹ jẹ́ ká wò bóyá wọ́n máa gbé, wọ́n máa ẹ mọ̀, a lot of people do call him, so gbogbo nọ́mbà náà kọ́ lèèyàn á máa gbé, but this is personal number tí wàá tí change ẹ. Ẹ jẹ́ ká wò tí Alhaji bá gbé, fine. It's ringing. Tí Alhaji bá gbé, inú wa dùn. The number is ringing, wọn ò gbé. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ pè, ẹ jẹ́ ká. I wish I can call. You have few things to say about this man. Ẹ Atọ́lání, you can call àti fi number. Hello. Hello, ẹ jọ̀ọ́, láti orí ètò láwa o, Alhaji Oríyọmí Hamzat la fẹ́ gbéṣẹ́, gbogbo ọmọ Nàìjíríà ló fẹ́ bá wọn sọ̀rọ̀ o. Ìyálájẹ courtroom. Hello. Hello. Ẹ jọ̀ọ́, Alhaji Oríyọmí Hamzat la fẹ́ bá sọ̀rọ̀. Orí ètò láwa. This is Ìyálájẹ courtroom.
It seems noisy around you.
Oh, is
Okay, let's
Hello. Hello. Okay, he's not around. He's not around, Abi. Okay. Please, I will call back. I will call back. I will call back to give you details of what we want him to do for us. Call him WhatsApp. Mo ní WhatsApp yìí ò tiẹ̀ lọ rárá. Ẹ wo personal line, ẹ jẹ́ kí n wọ WhatsApp ẹ. Mo ti pe, mo ti try ká another one. Ìmí wà tó ìkan wà tó end pẹ̀lú 91. I have his two numbers. Tí àpò tí bẹ́tẹ̀ mi ti kúrò Nàìjíríà, so wọ́n lè ti change àwọn numbers yẹn. One is ending with kí ló lè, kí ló end lè 08191. Ìkan lélẹ̀ tí picture ẹ̀ wà mẹ́. The other one, let me check the other one. Ó lè pé ìkan ní picture ìkan ọ̀nà ẹ̀. Ìkan end with, ó dẹ̀ pé yẹn ti studio ni. Ìkan end with 7162. Ẹ jẹ́ n wo tí mo pè ń sìn tẹ́nìkan gbé. Màá wá try méjì méjèèjì. This one is 8191 tó end yẹn náà gbé. Another one is 73 73. Ẹ jẹ́ kí n try ní 7362 yẹn. Ọdẹ́kúnlé Gbénga. Ẹ jẹ́ ká wá bá ṣe máa kórí omi tó bá ti yá. So if you have other numbers, another number, please, you can send it to me. Mo máa compare pẹ̀lú tó wà lọ́wọ́ mi. A máa jẹ́ káwọn bàbá yẹn lọ síbẹ̀. Mo máa bá àwọn bàbá sọ̀rọ̀. Bàbá, they have to go there. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ speakers, please, ẹ jọ̀ọ́, ẹ bá wa ké gbàjarè síta kí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà kó bá wa gbé ìgbésẹ̀, kí iléeṣẹ́ ọlọ́pàá yìí náà lè máa bá wa ṣe. Ẹrú kan ló máa mú ní bá búgbẹ ẹrú. Aṣá àti ṣàwọn kan tó yẹ pé iléeṣẹ́ ọlọ́pàá náà ló bá la lò tẹ́pẹ́ Ọlọ́run dẹ̀ padà jẹ́ ká rí justice. Alice Timothy, kì í ṣe pé wọ́n lọ kọ́lọ́pàá wá láti orílẹ̀-èdè mi, so àwọn náà ló máa bá wa ṣe. Bàbá yìí, ó yẹ ká mọ nǹkan tí bàbá yẹn ń pass through. Ẹ jẹ́ ká wà linet pẹ̀lú wọn. Ẹ jẹ́ káwọn èèyàn wa náà tó fẹ́ fún bàbá yìí ní nǹkan, kẹ́ ẹ contribute nǹkan. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ṣe rí show yìí, irú show yìí kọ́lé yìí ò kì í ṣe ẹ̀. Lórúkọ Jésù, ọmọ wa ò ní sọnù. Táwọn èèyàn bá ń hùwà burú, tó bá ń hùwà ìdá láwùjọ, tí a bá ń bò wọ́n mọ́lẹ̀, ìwà orílẹ̀-èdè Nàìjíríà ò ní í dà nìyẹn. Ìwà ìbàjẹ́ á sì máa pọ̀ sí. Ìbá àṣẹnikẹ́ni ló bá ti hùwà ẹni ìfẹ́ mọ̀ bẹ́ni yẹn ṣe jẹ́, a ò ní fọwọ́ borọ́ mọ́lẹ̀. Gbogbo àrùn pé wọ́n ní pé kinní kan, gbogbo wa la ti fi ti ara wa gbọ́ pé lóòótọ́ lóòótọ́ lọmọ yìí ó jáde nílé tí ò dẹ̀ tí wọlé. Ibi tí wọ́n dẹ̀ gbúròó ẹ̀ sí, bàbá ọmọ ó ti ṣàlàyé fún wa. Ẹ dákun nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká máa fàdúrà ran ìdílé náà lọ́wọ́.
Ìdílé Ògúnbọ̀dé kò easy, kò easy, kò easy. Moshood Abdulaziz, mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Mọ́mi tó yọ̀ sí ìmọ̀. So ẹ jọ̀ọ́, kò easy. Ẹ lè send number sí mi. Ẹ jọ̀ọ́, kò easy. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bàbá, Ọlọ́run Elédùmarè á bá wa tù yín nínú, á tù ìyá ọmọ náà nínú. Ó lágbára o. Àwọn kan sọ pé bóyá ọmọ yẹn, bóyá òun náà ṣe kọ́ tí ọmọ yẹn ṣe ohun tá a gbọ́ nípa ọmọ yìí kì í ṣe, kò sí lára ọmọ ẹgbẹ́ òkùnkùn rárá rárá. Àti ṣèwádìí, wọn ní kò sí bẹ́ẹ̀. Tá a gbọ́ nìyẹn. Wọ́n ṣiṣẹ́ tiẹ̀ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, owó yẹn wọ́n ní máa ṣe ẹ̀ láàrin ara wọn. Ẹ wo, ẹ jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá tiẹ̀ ṣèwádìí. Gbogbo bí ọ̀bẹ bá ṣe, bí iṣu bá ṣe jiná, bọ́bẹ bá ṣe kún, gbogbo ẹ̀ ló máa padà sọ fún wa. Ẹ jẹ́ kí n máa fi ṣèlọ lórí ètò lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí a ti jọ wà lórí ètò látàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Please, Adetola, if you want to call me before I round up, you can call the number. Don't say, don't be writing a story here. Do you? Ó fẹ́ tó fẹ́ ṣarákùnrin yẹn ló fẹ́ rape yín. As far back as 2000, 2009, he was sent out from that parish because toró fẹ́ fipá bẹ́ẹ̀ nìkan sùn. Ìyẹn pásítọ̀ yẹn náà. Ẹ sọ fún wa, tó bá yá, á máa gbọ́ nípa pásítọ̀ yẹn. Tẹ bá fẹ́, tẹ bá ní information nípa pásítọ̀ yẹn, jẹ́ ká mọ̀, á máa sọ another show. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa fèé ṣe lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ kí n máa lọ lé, kí n lọ relax, kí n má bàa kò láàsì. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ wọn ní courtroom lónìí, adúpẹ́ lọ́wọ́ yín. Tí a bá lè máa dárúkọ ilé ẹ̀ kọ̀ọ̀kan, ètò òní ó yẹ gbogbo wa gẹ́gẹ́ bí abiyamọ, gbogbo alẹ́ mọ̀ pé ó gbẹnu sán. Ẹ jẹ́ ká máa lọ. Thank you, gbogbo ẹ̀yin tí ẹ ti ra gift fún wa ní lórí TikTok. Ẹ jẹ́ kí n fa àwọn tó wà lórí YouTube sílẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. God bless you, Prince. Ẹ ṣé gan, àti gbogbo ẹ̀yin tí a bá lè dárúkọ. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Justice for kí la tún sọ? Saheed plus Sam Larry knows a lot. Èwo tí àwọn orúkọ ilé ìtẹ́túngbà sórí TikTok yìí? Justice, ṣé justice for Mohbad mo ń ṣe ń bì? Ṣé justice for Mohbad mo ń ṣe ń bì? Mo ń ṣe justice for Ọlásùnkànmí. Ẹ̀yin dé ẹgbẹ́ justice for Mohbad sí. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Jésù Olúwa wa. Ẹ̀yin ará TikTok, ẹ má bínú o. Ẹ ṣé gan. Thank you so much for today. I love you all. Wọ́n ní kí n má bínú, mi ò bínú. Pátá sọ̀rọ̀ ẹ̀ justice for Ọlásùnkànmí tó yẹ kẹ́ ẹ bá wa type justice for Ọlásùnkànmí. Ẹ ní justice for Mohbad láti last year. Ẹ mo ti ẹ mo mọ wọ́n ní that's the person's name on TikTok. Mo rí bẹ́ẹ̀ porúkọ ẹ̀ ní. Hey Alian, God bless you. Ẹ ṣé, thanks for the start. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá tún ẹ ṣe sọ̀rọ̀ justice for Mohbad náà látọjọ́ yìí náà. Ah, Ọlọ́run Elédùmarè àmọ́ bá wa gba justice yìí o. Yìí tó wà lọ́wọ́lọ́wọ́ ń sìn òun là ń sọ justice for Ọlásùnkànmí. Ọlọ́run á ràn wá lọ́wọ́, torí justice for Mohbad yẹn, ọ̀rọ̀ yẹn ò yé mi. Bóyá family ní o ní ò já rí justice gbà o, bóyá àwọn kò tiẹ̀ yé wa, kò yé wa, bóyá ìyàwó ní o, ọ̀rọ̀ yẹn family problem wọn, family issue ni, bóyá ìyá, bóyá bàbá, bóyá ìyàwó, à kò tiẹ̀ yé wa. Mọ̀mísí presido kò ní kẹ́ ní tá à ń sọ lọ́wọ́, mi ò gbé Mohbad wá bí yìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun là ń sọ Ọlásùnkànmí yìí. Tá a bá sọ ní tá nígbà bá ṣe pé gbẹ́ ènìyàn ṣe máa ń bá àyàn pé tá a bá ní pé ẹ ra kinní kan, ní tá a bá ní kẹ́ ẹ bá wa gbé náà ní kẹ́ ẹ bá wa gbé. Àwọn ò sọ pé bóyá kẹ́ ẹ má ṣe bọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yẹn. Ilé náà máa lọ tò kán padà sílé, kán lọ túlé wọn ṣe dáadáa, kán lọ túlé tò. Tó bá fẹ́ gba justice, ilé náà ló ti máa jáde tó máa fẹ́ gba justice. Ẹ get ẹ gba justice fáwọn tí ò tí ready láti gba justice. Ah, no, ẹ jẹ́ kán lọ túlé wọn tò náà. Táwọn àwọn tó sún tó ní ọmọ gan, àwọn tó sún mọ́ gan, bóyá yàwó àbí bàbá ẹ o, àbí ìyẹ́ o, àbábúrò ẹ o, àbẹ́gbẹ́, àwọn tó fẹ́ tó súnmọ́ gangan gan ju ẹ̀yin àtèmi lọ, tó bá ready láti gba justice fún Mohbad, ẹ máa rí justice gbà. Tí wọn ò bá tí ready, ẹ kàn máa sọ pé iléeṣẹ́ ọlọ́pàá compromise mi, ẹ rí justice, ẹ rí kíní kan. Tó bá máa ń gbé lọ sókè báyìí làwọn kan máa gbé wá sílẹ̀. Àwọn tó kàn gangan gangan, tó bá kàn wọ́n, bí tó ti kàn wọ́n dáadáa, ó kàn wọ́n jura lọ. Bó ṣe kàn wọ́n yẹn, tó bá ti mọ̀ pọ̀, tí wọ́n ṣera wọn ní òṣùṣù ọwọ̀, tó láwọn fẹ́ gba justice, wọ́n máa ṣe kíni? Wọ́n máa rí justice gbà. Ìgbà tí Timothy Adégòkè tó máa rí justice gbà, ẹ àwọn family àtìyàwó àtìyá àti bàbá, gbogbo ẹbí wọ́n wà lójú kan, the same page ni wọ́n wà. Ṣáwọn eléyìí tí wọ́n wà ní yẹlẹyẹlẹ tán pé káàkiri lẹ́yìn wá justice, Ọlọ́run ó jẹ́ rí ẹ bá fi wọ́n bá fi sí o. Tó bá dẹ́ pillow lówó àbábẹ́ bed kan máa wà. Tó bá ready, wọ́n á sọ fún wọn.
Ẹni fáwọn sọ̀rọ̀ ń pẹ́ ẹ̀ mọ́, nítorí pé àwọn èèyàn, àwọn tó ready, àwọn tó fẹ́ gba justice, wọn ò tí ready fáwọn fẹ́ gba. Tí wọ́n ṣe ń gba justice nìyẹn ni? Ṣé wọ́n ṣe ń gbà nìyẹn ni? Ẹ máa tọra yín, ẹ máa gúnra yín ṣòfò. Àwọn tó kàn gangan tó bá ti ready, tí ìṣe pọ́n fẹ́ cash out tó, tí ìṣe pé a fẹ́ sọ̀rọ̀ nípa property, tí ìṣe pé a fẹ́ máa sọ ṣe pé irú ìyàwó tó ẹ̀ṣẹ̀ jáde náà tó ń sọ̀rọ̀ sí day one láti sọ fún pé pariwo, tó bá ti mọ̀ kankan bẹ̀, tètè pariwo síta, ké gbàjarè, sọ pé bó ṣe kan tó mọ rè, jẹ́ kí sódà ayé máa mẹ́nu kúrò lára ẹ̀. Asọ́ngbà ń tà sọ lọ́jọ́ kìíní àná tán lẹ́nu wá rùn, òun ló padà ṣe tó padà jáde sí, ó padà jáde àbí ó padà jáde. Day one làwa ti ní bó bá ti ṣẹlẹ̀, jáde sọ tó bá mọ̀ kọ́ńkọ́, tètè máa wà lọ síbòmí. Èmi ò sọ pé ẹnìkankan ló pa, èmi ò mẹ́ni tó pa. Ẹ̀yin tẹ́ sọ pé ẹmẹ́ni tó pa, ẹ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, ẹ lọ mú ẹ̀rí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá pé ẹmẹ́ni tó pa o. Iléeṣẹ́ ọlọ́pàá, orí péèjì mi kọ́ lẹ ti máa sọ pé lágbájá báyìí ló pa. Èmi sọ fún yín pé ẹ mọ̀ máa pèèyàn ní apànìyàn, not until ìgbà tí ilé ẹjọ́ bá fìdí ẹ̀ múlẹ̀ fún yín wípé lágbájá ọ̀daràn ni, òun ló pànìyàn. So ẹ pé ẹ ṣe ń sọ yẹn, ẹ̀yin gan bà case ara yín jẹ́. Nígbà tẹ́ ẹ ti mọ̀ pé lágbájá ọ̀pànìyàn ní, kí lẹ wá dára yín láàmú sí? Ẹ ti gbaṣẹ́ ọlọ́pàá ṣe wáyé tẹ́ ẹ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ̀ ń gbaṣẹ́ mọ́lọ́pàá lọ́wọ́ nìyẹn. Tí ẹ tó bá dá yín lójú, iléeṣẹ́ ọlọ́pàá lẹ lọ sọ fún. Ṣùgbọ́n ilé ẹjọ́, kódà gan bí ọlọ́pàá, bí iléeṣẹ́ ọlọ́pàá bá mú ènìyàn tó ń rí wípé ó ṣe nǹkan báyìí wà wọ́n ká mọ́ lọ́wọ́, tó bá dé, tí wọ́n bá fẹ́ fojú, tó bá fẹ́ gbé sórí yẹn síta, tó bá fẹ́ disseminate information yẹn, nǹkan tí wọ́n máa sọ ni wípé ọ̀daràn, suspect náà máa pè é. Wọn ò ní fìdí ẹ̀ múlẹ̀ wípé apànìyàn ni. Kò iléeṣẹ́ ọlọ́pàá kò gba ẹnu wọn débi pé yóò gba ẹnu àwọn tó wà lórí social media. Ìdájọ́ social media ó yàtọ̀ sí ìtìjọba máa ṣe. Ẹ má jẹ́ àtànra wa. Àwa ni pé ká pariwo síta pé a nídìí nǹkan báyìí o, a nídìí nǹkan báyìí o. Tó bá ti wá gbáriwo wa, kó wá bá wa ṣe, ká wá àwọn ló wá máa pronounce ẹ̀ nílé ẹjọ́ pé yes, ó wá kàn wá lọ́wọ́. Suspect, ọlọ́pàá pèèyàn ní suspect, ṣùgbọ́n ẹ̀yin lórí social media, ẹ̀yin ti ẹ̀yin, ah, lágbájá ló pa, ẹ ti mẹni tó pa, èmi ò mẹni tó bá yín ṣèwádìí. Nígbà tẹ́ ẹ sì ti mọ̀ bẹ́ẹ̀, ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá gan máa wò yín rọ̀ pé pàtẹ́ ti wulẹ̀ ti ṣèdájọ́ ara yín lọ́wọ́ ara yín. Ẹ jẹ́ ká mọ òfin. Ìdí nìyẹn tó fi ń arrest ẹlòmíì. Ẹlòmíì wà bó ṣe wà pẹ̀lú justice for Mohbad, ó ti fi kó bá rẹ̀ ọdún 10 òní kò gbọdọ̀ dé Nàìjíríà. Iye airport international Murtala ni wọ́n ti hàn, nítorí bí bá fẹ́, èèyàn gbọ́dọ̀ rú ẹrù ẹlẹ́rù kó fà tiẹ̀ dání. Even though tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá jẹ́ pé òun sọ̀rọ̀, whatever tó bá máa ṣe, nígbà tí ilé ẹjọ́ ò bá tí ì fìdí ẹ̀ múlẹ̀, you have to learn how to say it out. You have to learn how to feed the public láwọn information tó bá fẹ́ disseminate information. Ọmọ ọ̀dọ́ náà sì fi ọgbọ́n ṣe. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Ẹ máa sọ pé allegedly ni o, wọ́n allege ẹ̀ ní o. Ẹ lè sọ pé ẹni yìí ẹ suspect ní o. Ẹ lè sọ pé kinní kan, kì í ṣe pé ẹ ti sọ pé òun gangan ló ṣe. Ó kù díẹ̀ káàtó. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mọ̀, kò tí ì gbẹnu wa ká ti sọ bẹ́ẹ̀. Ẹ feed àwọn ọlọ́pàá ní nǹkan tó bá fẹ́ ṣe. Ṣùgbọ́n ok, ẹ ń pariwo, ẹ má bínú pa tó sọ̀rọ̀ Yorùbá dùn, ẹ sọ̀rọ̀ justice for Mohbad mọ̀, justice for Mohbad. But let me tell you something. There is one thing I want you to know ni wípé nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá pè ìyá, ọ̀tọ̀ ní nǹkan tí ìyá máa débẹ̀ tó máa sọ. Iléeṣẹ́ ọlọ́pàá bá pè bàbá, ọ̀tọ̀ ní tí bàbá débẹ̀ tó máa sọ. Iléeṣẹ́ ọlọ́pàá bá pè ìyá, ìyàwó, ọ̀tọ̀ ní nǹkan tí ìyàwó máa débẹ̀ tó máa sọ. Ṣé ẹ fẹ́ dorí iṣẹ́, ẹ fẹ́ da orí ọlọ́pàá rú ni? Ẹ̀dẹ̀lẹ̀ ń wá justice. Àwọn tó wà lórí social media, ìmí à máa sọ̀rọ̀ báyìí, tó bá bẹ̀rẹ̀ sí analyse báyìí, ẹrù wọn jọ ń sùn, wọn jọ ń jínu lé ni, tẹ́ pé kò sì kò mọ nǹkan kan bẹ̀. Ọ̀rọ̀ wọn ní wọ́n pé, wọ́n ní wọ́n pé nínú ìsìn báyìí, Sam Larry àti kí ló ń jẹ́ Sam Larry, kí ló tún jẹ́ lẹ́yìn Sam Larry, kí ló tún kù? Onídàáda lórí yìí, Naira Marley àti kí lorúkọ rẹ̀, kíní kan boy, kí náà pé kíní kan boy, kí lorúkọ rẹ̀, ẹnu ọmọ ilé tí kí ni ọ̀rẹ́ Mohbad ń jẹ́? Ilé ẹjọ́ dá wọn lẹ́, ó dá wọn láre. Ṣé star boy, kí lorúkọ boy yẹn jẹ́ náà? Prime Boy, á dá fún yín, á dá fún yín, á dá fún yín. Prime Boy, ilé ẹjọ́ dá wọn láre.
Nígbà táwa sọ wípé àwọn ní o, tá a gbé gbogbo ẹ̀ lọ, tá a jà, tí wọ́n ṣe rally, tí wọ́n fọ́n protest wà, táwọn èèyàn gbé placard tó ń pariwo, ó dà, kí ni ilé ẹjọ́ sọ? Wọ́n padà discharge wọn ni kó máa lọ, pé wọn ò lẹ́jọ́ rò, pé wọn ò mọ̀ kankan pẹ̀. Lẹ́yìn tó bá ti sọ báyìí, wọ́n mọ̀ rìn fadafada, kò wọn ò lẹ́jọ́ rò nílé ẹjọ́ ti sọ. Kí ni gbogbo tẹ́lómi dẹ́ tí wọ́n ti sọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn ní o. Ká ní pé wọ́n bá rí àwọn people yẹn nígbà yẹn, wọ́n ti ṣe jungle justice fún wọn. Ah, wọ́n ti ẹ̀ tó, ah, wọ́n máa ṣe remembrance ọdún kan wọn báyìí tán ti jáde láyé, tọ́ta wọn jáde láyé ni nígbà yẹn, bí kinní yẹn ṣe gbóná tó. Òun lọ́lọ́pàá padà dá wọn lẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. Kí lè fẹ́ máa bọ́ lọ́n fà? Ẹ lọ wo update tí kinní náà tí òun náà ṣe update sí Naira Marley nígbà tí wọ́n ti clear tán, òun náà jáde ṣe update. Eléyìí náà jáde aṣọ update tọ̀ náà jáde, mi ò gbà mọ́ anybody bá sọ̀rọ̀ sí mi, máa jáde máa ṣe. Kàrímọ́ náà jáde, èmi ò mọ ibi tí Kàrímọ́ ń jà fún, mi ò mọ ibi tó ìlú tó ń jà fún tiẹ̀, òun náà jáde àṣẹ títí ẹ̀. Ẹ wo family yẹn bó ṣe rí. Gbogbo ẹ̀ wá pín yẹlẹyẹlẹ. Ẹ̀yin tẹ́ wá wà lórí social media, ẹ wá pariwo justice. Ẹ dákun, gbà wọn lòdì Oríyọmí Hamzat, kí lọ́ọ́ rí mú bọ̀ mbẹ́? Ìgbà ẹjẹ́ justice lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó yẹ pé gbogbo tó bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ta tọ́ síbẹ̀ ni, kí la mú bọ̀ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ẹ mọ̀ dára yín láàmú. Èmi mọ̀ ń wò tèmi mọ̀ ni, ó ti pẹ́ tèmi ti sọ wípé ah, bẹ́ẹ̀ bá rí justice gbà lára kínní, àwọn family wọn gangan gangan, àwọn tọ́rọ̀ kan gangan gangan ló máa jẹ́ kẹ́ rí justice gbà. Gbogbo ìtẹ́ ìṣe lórí social media yẹn, ẹ̀ ń tanra yín ni. Tí wọn ò bá fẹ́ kẹ́ ẹ ní justice, wọn ò ní ẹ̀ ní ní justice. Ṣé ẹ rí bọ́mọ yìí tó bá pẹ́ lóòótọ́ bí wọ́n ṣe ń pariwo pé Mohbad tó ṣe jẹ́ ọmọ kan gbòógì nínú ìdílé wọn, tó wá jẹ́ pé lóòótọ́ pé olú ọmọ ni Mohbad, bí wọ́n ṣe ń sọ lóòótọ́, tó ráwọn ló bí, àwọn ló kàn, àtìyá àti bàbá àtàbúrò Mohbad gangan àti ìyàwó, àwọn ló máa kọ́ wà ní war front ní pé ok. Tó bá wá jẹ́ pé wọ́n wá ń wọ́n rò pé bóyá ní nǹkan kan tí wọ́n bá mọ̀, irú Kàrímọ́ tó jáde lójoojúmọ́ tó lòun ṣe ṣó yẹn, kí ló ń sọ? Tó bá kó bá ní nǹkan kan tó wà tó mọ̀ nínú ẹ̀, tó mọ̀, wá jáde wàá sọ. So gbogbo àṣẹ story lónìí, à ṣe show lọ́la, èmi kàn máa rò pé èèyàn kan pé ẹni tó bá ń wo show yẹn gan bí èmi ò, mi ò kí ń wò mọ́, because mo ti wò bí ẹ̀ẹ̀mejì pé tó bá máa sọ̀rọ̀ kó sọ̀rọ̀, tó bá ti ní nǹkan tó fẹ́ sọ, wàá máa jáde. Show wọn á fẹ́ máa fi wá cruise ni, òun fi wá build page ẹ nìyẹn. Tó bá lọ́rọ̀ sọ, wàá jáde wàá sọ. Tó bá ti lọ́rọ̀ sọ, dẹ̀ wọnú ilé ẹ. Tó bá ní problem pẹ̀lú àwọn family on another issue ní má gbọ́dọ̀ Mohbad mọ́, dí pẹ̀lú àwọn family ẹ, kó máa dí pẹ̀lú ra yín. Mentality tèmi nìyẹn, má bínú bẹ́ẹ̀ mi ṣe rò dé bẹ́ẹ̀ mi personal ẹ bẹ́ẹ̀ mi ṣe sọ o, personal, that's my own, from my own perspective, my own personal opinion ni mo ń sọ yìí o. Tó bá lẹ́ni tẹ̀ láti sọ, jáde, ewu làbúrò ká máa para, ká kàn máa parabolate, ká máa dà wá láàmú, ká máa ní ẹ kíní kan, ká dórí show ẹ ṣe lè ṣẹlẹ̀, àtàkìlẹ̀ àtàkìlẹ̀, àní ẹni bá lọ́rọ̀ sọ kó jáde, kí gbogbo tó rùn tán lẹ̀. Ẹ ṣe ẹgbọ́n kankan látọjọ́ ẹ gbọ́. Èyí tẹ́lẹ̀ náà bá tún sọ kinní kan kinní kan, àṣà náà ní àṣà kinní kan, wọ́n ti sọ ẹ̀rí kan gbòógì ó ń dà àárí. Èyí tí ó gbogbo ẹ̀ wọ́n fi ń fún wa ní gbódídí sàn ni pé àwọn family gangan gangan wọn ò tí ì ready. Ṣé kò yẹ kán ti sin Mohbad? Ṣó yẹ kó kú ọmọ yẹn máa ráre? Ṣó yẹ kó kú Mohbad máa ráre up to now? Ìgbà tó máa máa sin gan mọ́, ṣó tiẹ̀ máa wúlò mọ́? Ṣó ó lè mìlú títì mọ́ bí ìgbà kan mọ́? Ó dà, kí ló kú ẹ̀ ṣe mọ́ṣúárì? Kí ló fẹ́ bù lára ẹ̀? Kí ló túkù tó fẹ́ fi ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló kú ẹ̀ ń wá? Òkú ọmọdé ni. Tó bá lè jẹ́ wípé bóyá bí gbogbo ọ̀rọ̀ ṣe rí, ẹ ti rí pé kíní ó ti da gbogbo ẹ̀rú, pé ẹ ti rí kódà pé ẹ ní rí justice lórí ọ̀rọ̀ Mohbad mọ́. A kò ti pariwo pariwo pariwo, àti pòpòpòpò, àti fáfáfáfá. Tá a bá rí pé ibi tó bá dẹ̀ máa já sí Nàìjíríà, fi lọ́nà lọ́wọ́. Èyí tá a fi ń pariwo yìí, ṣe bí wọ́n sọ pé ìṣẹ̀ṣe làgbà ni? Ṣé bàbá Mohbad ò lè padà lọ sílùú wọn ni? Kò ẹ ní bẹ̀rẹ̀, ẹ ní Dáúdù, ẹ ní àwọn àgbàlagbà, ẹ lọ́bẹ̀, ẹ níjòyè ni. Ṣe bẹ́ẹ̀ ní ẹ ní àwọn tẹ̀lé lọ sábà pé òkú ọmọ yẹn bá mi ro kí gbogbo tó ń rùn gan tán lẹ̀, kẹ́ mọ́ dára yín láàmú mọ́. Ẹ má fún wa ní gbódídé sọ́mọ̀. Bíjọba bá kọ̀, tí wọ́n bá sọ wípé wọn ò fẹ́ ṣèdájọ́, ẹ lọ.
Lọ bá àwọn ayé lála kó máa yín pọnmi kún ẹni tó bá ní, tó bá lọ́wọ́, tó bá lẹ́sẹ̀, tó bá ní síbẹ̀. Àìmọye ṣe bá rí báwọn oníṣẹ́ ibi sọ gbogbo àwọn nǹkan tó níṣẹ́ ibi lè máa ṣe nìyẹn. Wọ́n kàn mú ẹlòmíì tí ò ṣẹ̀wọ̀n, wọ́n á pàdánù, wọ́n á mú ẹnìkan ọmọ ẹ̀mí, wọ́n á rán ní arán mad, wọ́n á mú ẹnìkan, wọ́n á pọnmi sí nínú, wọ́n á ṣe gbogbo ẹ̀. Èyí tó wá jẹ́ pé wọ́n fẹ́ fi wájọ́ sí wọn kì í fi irú ẹ̀ wá justice ni. So gbogbo nǹkan tó tí gbogbo ẹ ti ń dàrú dàrú dàrú, ó yẹ kí bàbá Mohbad kó ti gbà fọlọ́ pé tóbi tọ́rọ̀ dé dúró, kọ́mọ yìí lọ sinmi, gbé e lọ lú ẹ lọ sí bí àbílú ló fẹ́ ṣe tí wọ́n bẹ́ẹ̀ rò. Ọmọ ń gan ẹ̀jẹ̀ kó jára ayé, ẹ̀jẹ̀ kó jẹ́rù ọ̀run látìgbà tó ti kú. Yóò máa rìn káàkiri, yóò máa dààmú ni, yóò máa fòró ni, gẹ́gẹ́ bí táwọn àgbàlagbà ń sọ fún wa, nítorí kò tí ì wọ ká ilẹ̀ lọ. Ọmọ yẹn ṣì wà nù yìnyín for how long? Bàbá náà á jáde, á sọ̀rọ̀ ṣàkàṣàkà sọ́mọ ẹ̀, síyàwó ọmọ ẹ̀ rádà. Wùmí náà á jáde, á sọ̀rọ̀ kàṣàkàṣà sí bàbá Wùmí. Inú àwọn èèyàn á dùn, wọ́n á níyè àwọn kan wọ́n máa sọ pé Wùmí ọmọ dáadáa ní ẹ fún bàbá yẹn jẹ. Bẹ́ẹ̀ ni pé bí wọ́n ṣe ń ṣe fún bàbá ọkọ rẹ̀ nù lẹ́nu. Ẹlòmíì ò máa tó bẹ́ẹ̀ tí ẹlòmíì báyìí kó tó sọ báyìí, ọkọ ẹ ti fún un ní ìgbájú kan nínú ilé, débi pé wà wá lé ẹnu, wà á gbé ẹnu òkè ló tún sàlẹ̀, wà á máa sọ̀rọ̀ sí bàbá ọkọ ẹ. Bàbá ọkọ náà sì fira rẹ̀ sípò bàbá ọkọ. Àwọn náà ń ṣe lágbàńlágbá. Ṣe ni pé fámìlì yẹn ó ti wọ́. Ìyá náà tó bá sọ̀rọ̀ síwájú lónìí, tó bá di lọ́la á jáde síta sọ̀rọ̀ sẹ́yìn. Níbo gangan nìyá wà, ṣe é mọ̀? So fámìlì yẹn gangan àwọn ni problem ara wọn, tó rẹ́nu wọn ò kò. So gbogbo èyí tẹ́ ń gbìyànjú tó ń ká lára gẹ́gẹ́ bí abiyamọ tó ń ká wa lára pé ha fámìlì yìí, ha ha ha, ibi tó yẹ kẹ́ ẹ ti bẹ̀, wọ́n ní Yorùbá ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní òkèlè ń wò, ẹ wò sàlẹ̀, ẹ wò sàlẹ̀, ó ti wọ́, ẹ wá justice lókè, ìsàlẹ̀ tó wọ́ nǹkan. Wọ́n ní assignment láti ṣe tó bá fẹ́ justice, they have to go back to a round table. Gbogbo wọn gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Spending àfẹ́ sọ̀rọ̀ ilé àtún àtàkẹ́ irọ́ ní kinní kan gbá ní tí wọ́n bá mú. Up till now èmi ò fojú mọ, mi ìfojú kan nọ́ọ̀sì yẹn. Nọ́ọ̀sì yẹn ṣẹ́yìn rí, a rí picture kan briefly ìgbà kan tó tẹ ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Èmi ò padà rí fídíò ká rí nọ́ọ̀sì yẹn kí ó sọ̀rọ̀ jáde kí gbogbo wa fi ti gbọ́. Èmi ò rí. Tẹ́ bá rí, bóyá torí mi follow justice for Mohbad mọ́ ni o. Tẹ́ bá ti rí, ẹjọ́ ẹ sọ fún mi. Spending náà tí ò ráyè sọ̀rọ̀ ńgbà náà, tí ò sọ̀rọ̀ jáde gbogbo gbà, òun náà ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ sí. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? So kò yé mi. Bọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn, wọ́n mọ bọ́ ṣe kọ́ ní pé mo bá jẹ́ ọ̀gá ọlọ́pàá kí n lọ jẹ́rù mú ìwà yẹn, máa kó gbogbo wọn ni, àti bàbá Mohbad, àti ìyá Mohbad, àtàdúrà, àtàwọn tó wà nílé, àti gbogbo wọn pátápátá, àti ìyàwó, máa kó gbogbo wọn pátápátá. Mi ní sí anybody nílé, gbogbo wọn gan máa mú wọn. Kàrímọ́ náà máa invite Kàrímọ́, máa ní ká Kàrímọ́ náà wá, àti ìyá o, gbogbo pátápátá máa kó wọlé, kọ́ wá pé wọn lọ́tọ̀ọ̀tọ̀, kọ́ wá interview, àbí kọ́ mójú ajé kọ́ fún kọ́ ní sọ ìwọ́sọlé ìwọ́sọlé ẹ̀ rí pé òótọ́ ọ̀rọ̀ àjáde. Ṣùgbọ́n mi ì sọ ọlọ́pàá, mi ìbá gan pásókè báyìí, àti lè gbáṣẹ́ ọlọ́pàá ṣe. So jẹ́ ká calm down. Èmi kàn fẹ́ advice ẹ̀yin tẹ́ máa ń ṣe show yẹn, tẹ́ wàá máa ṣépè, ẹ má ṣépè fún Liam. Ṣé ẹ mọ̀ di ọmọ yẹn ò jábọ́ látọ̀run, ìdí kàndí ló jẹ́ kọ́mọ yẹn wáyé. Anybody tí ì bá lọ́mọ, wàláì, ọmọ yẹn wáyé tiẹ̀ lọ́tọ̀ ni, minor ni, kí ló mọ̀? Ẹ má ṣe pé fọmọ yẹn mọ́, ẹ má yọ ọmọ yẹn lẹ̀. Tẹ bá dé allege ẹnìkan, ẹ má wàá sọ pé bẹ́ẹ̀ ni pé ẹ ti ka ohun gangan, ẹ ti ilé ẹjọ́ ti fìdí ẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ òfin. Gbogbo àwọn tó ń dà láàmú, tí wọ́n ń gbé, tó ń gbé nítorí wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń arrest, tó ń gbé wọn fojú wọn bá jẹ́ ẹjọ́ nítorí presentation wọn ló wọ́. Gbogbo ẹ̀yin abiyamọ, mo mọ̀ pé ó ká yín lára. Bó ṣe ká yín lára ló ṣe kémi náà lára bọ̀. Kí la fẹ́ ṣe lẹ́yìn ká máa gbàdúrà?
Ṣùgbọ́n àwọn òbí ẹ̀ mọ̀ tó bá fẹ́ gbé ìgbésẹ̀, ẹ jẹ́ kán lọ gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ ọjà tó ń bára wọn jà, tó ń fira wọn sẹ̀ sí lórí social media, they don't need it. Ẹ jẹ́ kán lọ parí ìjà wọn láti inú ilé, kán wá padà ṣera wọn lóṣùṣù ọwọ̀, kan jáde síta, kán wá gba justice. Kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo property tó ń pariwo, ẹjọ́, èló ní property? Èló ló ń talẹ̀ ní Kòròdú? Má ṣe o. It is well. Ẹ jẹ́ kí n máa lọ. Justice for Ọlásùnkànmí, justice for Ọlásùnkànmí, justice for Ọlásùnkànmí. Ẹ jọ̀ọ́, justice for Ọlásùnkànmí ni kẹ́ jẹ́ ká máa sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn family ló jáde sáré pé àwọn family báyìí wọ́n fẹ́ justice. Bàbá sọ̀rọ̀, àbúrò bàbá náà sọ̀rọ̀, same page ni wọ́n jọ wà. Bàbá tó dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ on behalf of oníyàwó, oníyàwó, ìyàwó nǹkan tó jẹ́ ìyá ọmọ yìí. Bó ṣe sọ̀rọ̀, ó dárúkọ ìyàwó, oníyàwó ó ló ti, ó ní gbogbo nǹkan yẹn ti jẹ́ kí màmá yẹn ó ti wí ẹ̀ dáhùn. Àwọn family tó bá ti wà lójú kan, wọ́n máa ń rí justice gbà. Tí family bá ti wà lójú kan, wọ́n máa rí justice gbà. Ọmọ wa ò ní kú, ọmọ wa ò ní sọnù. Ìrìn àjò alọ́ọ̀dẹ, a ò ní bá wọn rìn láṣẹ Ọlọ́run Elédùmarè. Mo ní ìyá yín ni wọ́n ò gbé dànù dúró, mo fẹ́rẹ̀ lé bàbá mi tó bí mi lọ́mọ. Ilé ìyá ìyálájẹ́ o. Ilé màmá ya o, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ relax, kí n má bàa kò láàsì. Bye for now, I love you, thank you. So ẹ̀yin tèmi lórí TikTok, ẹja ṣìyín lẹ̀, ẹja ṣìyín lẹ̀, ẹja ṣìyín lẹ̀ o. Ẹ ṣé, ó dàbọ̀. I love you. Tó ẹ ṣeun o, ẹ̀yin tèmi. Adéníkẹ́ Ọ̀pádára múrẹ́yìn náà.